Okay, I went and buy this bread. They told me 800 naira or 700. I afford it because I were in need of it. I came back another day, say I want to buy this bread. You say from 800, you say 900. I afford it. You came, I come again, you say 1,000 naira, I afford it. Ah, I come again, you say 1 1. I come again, you say 1 2. I come again, you say 1 3. I come again, you say 1 4. I come, what for?
Abẹ́ẹ̀ rí nǹkan lórí ọ̀rọ̀ economy Nàìjíríà. Orí alárùn ọpọlọ pé o ó mọye tí ń ra búrẹ́dì, ó sì mọ bí ṣe ń gbówó lórí. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni búrẹ́dì yìí ti di 1 4? Ah, eléyìí ní agbára o. Ẹ kú rọ̀jú gbogbo ọmọ Nàìjíríà. Ó dáa, ní pápápá lórí ìròyìn lérèfé náà ní o, ẹ jẹ́ àbọ̀dì sọ́dọ̀ bàbá wa Gio lórí update ọ̀rọ̀ tithe àná. Àfikún wà lórí ẹ̀. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá wa.
Let me add this one. I am begging all Christians all over the world, let this argument about tithe come to an end. Please, I know you, some of you know much more than I do. I know that pastor of mine knows much more than I do. But let's do it this way, particularly you members. If your pastor says he doesn't want tithe, don't leave his church. Oh. If he says all he wants is offering, give him offering. But if your heart tells you that you should give God at least 10%, find a church nearby where the pastor says, "Ah, we can collect tithe, we will use it for the glory of God," and then give that pastor your tithe. So you don't quarrel with your pastor and you don't quarrel with God. Your conscience will be clear. I'm making that appeal.
You build schools that members' children cannot attend, but you raise money from members to build that school. Oppression. What is different between that and slave trade? What's the difference? You raise money, you raise money, and you told them we want to build a school so our children can have a school to attend, a school to attend. You raised their money and they all contributed. You built the school and put the school fees where their children cannot attend. Is that not Yahoo? Wait, talk, is that not Yahoo? It's Yahoo Yahoo. It's not even Yahoo. It's Yahoo Yahoo Yahoo.
Ó dá o, ìtọ́kàn rẹ bá ṣe ń bẹ̀ ní kó sí o. Èèyàn kan mọ́gbà kéèyàn kan confuse ẹ. Bó o bá ní lọ san, bó o bá sì ní, bó o nígbàgbọ́ nú ẹ̀, fílẹ̀ òun náà lẹ́ti gbọ́n yẹn o. Ó dá ní báyìí, ẹ jẹ́ atara ṣàṣàkà dé inú fọ́nrán mi o. Fọ́nrán tẹ̀ ń wò yìí ní àṣírí arákùnrin tó tún tọwọ́ ọlọ́pàá Ògùn State náà gbogbo ẹ̀ ti mọ́ ṣẹlẹ̀ níbi tó ti mú àwọn ọlọ́pàá wọnú igbó lọ, tó sì rèé fi ibi tó ń pa àwọn èèyàn sí hàn wọ́n. Ó pa àwọn èèyàn gan, òun àtàwọn akẹgbẹ́ rẹ̀. Ohun tó wá máa ń dùn èmi lọ́rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní wípé tó bá fura sí èèyàn kan ládùúgbò, wọ́n máa ń wòran ni. Wọ́n bá rí èèyàn kan tí ń ṣe tí ò dáa, òun kálukú ó mọ̀ ṣe tiẹ̀ lọ ni. Ó dìgbà tó bá kàn wọ́n.
Alábàárò ni mí, alábàárò mi ni, òun ni.
Ohun tó lè mú kọmíṣánná fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn kan dá sọ̀rọ̀ yẹn, ọ́fíìsà ọ̀gá ọ̀gá pátápátá ni ó, Bíọ́dún Ọlámùtù, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn.
If a 29-year-old person can be so heartless to carry out such it is actually a disturbing trend. My conversation with him is of sound mind. He abducted them for money. He will steal their phone, tie them, strangulate them, thereafter use their phone to seek for ransom from their parents. The first one, he collected 50,000. The other one, he collected 17,000 naira. The last one, he collected 30,000 naira.
Me and Dandy one person, and I only two people alone. I belong to Eiye Confraternity, and I can say I've not joined them yet because they only initiate me to their attending as their lover that the coming cultist team, upcoming cultist team, they just attend me. So I've not joined them yet. Me and Danjuma and those cultism members, Once they catch us like this, if they want to give us judgment, they should just give us, they should go and kill us.
Inú ọ̀rọ̀ tó sọ, fẹnu ara rẹ̀ ṣèdájọ́ ara rẹ̀, ó ní tó bá ti mú òun àti Danjuma àtàwọn tó kù, ó ní kán lọ pa wọn, kán yanjú àwọn, nítorí wípé iṣẹ́ burúkú làwọn ṣe, àwọn sì mọ̀, àwọn sì mọ̀ mọ̀ ṣe ni wípé ìdájọ́ àwọn, àwọn ti fẹnu ara àwọn sọ o. Ó pààyàn ládùúgbò yìí tó pọ̀ o.
Yeah, the thing is so painful. It's so painful.
Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ń ṣiṣẹ́ takuntakun, ojoojúmọ́ náà mú àwọn èèyàn tó ń pààyàn. Ó ń jọ bí ẹni pé bẹ́ẹ̀ gan-an ni àwọn oníṣẹ́ ibi tó ń jiyàn gbé, fìyàn sógun owó, máa gbé èèyàn, máa gbowó kan, máa fún èèyàn lọ́rùn pa. Ibẹ̀ gan inú igbó yẹn náà pọ̀ sí jù. Ẹ kú iṣẹ́ takuntakun o, àtúbọ̀tán náà rèé Nàìjíríà. Ó dá o fọ́nrán táwọn àmọ́ fi hàn yín nísìn. Ó ní mọ́tò tí ń wọ ara rẹ̀ o ni mo máa ń bá kan nu àwọn olólùfẹ́ wa sọ̀rọ̀ lánàá lórí ìkànnì náà ni o. A bá ń ṣe voice note síra wa náà, bá pè mí, lèmi náà bá gbá aago náà, bá ní àwọn tí ẹ̀ ń kúrò láti ibi tán wá, àwọn ń lọ sí California pẹ̀lú ọkọ̀ àwọn o. Máa ní ó dáa o, wọ́n ní mọ́tò táwọn fẹ́ wọ̀ ní ìsìn, wọ́n ní kí n mọ̀ bọ́n gbàdúrà káwọn gúnlẹ̀ láyọ̀. Mo ní àkílódé, ta ló fẹ́ wà á? Àti wípé ńgbà tí mò ń bọ́kọ wọn sọ̀rọ̀, mo ní kán tètè drop phone torí àwọn náà ń wa mọ́tò, kí n mọ̀ mọ̀ distract wọn. Wọ́n ní rárá, wọ́n ní kò sí èyí tó ń wa mọ́tò náà, àwọn méjèèjì. Wọ́n ní mọ́tò ní ń wa ara rẹ̀. Mo ní à ẹ sì ń bá mi sọ̀rọ̀, ṣé ń wo ọ̀nà, ṣé ń wo bóyá ìmọ̀nà? Wọ́n ní kò sí wàhálà, wọ́n ní lọ, wọ́n ní ó kàn wọ́n díẹ̀ ni, wọ́n ní bí Uber ni. Mo ní à ẹ jẹ́ ń fi yín lẹ̀kẹ́ mọ́ wo ọ̀nà, bí ó bá ṣàṣìṣe kẹ́ ẹ tètè yá yí ọwọ́ rẹ̀ padà sójú ọ̀nà. Wọ́n ní rárá, wọ́n ní irú ọkọ̀ tó yẹ kí n rà fáàyà rè kó mọ́ fi gbé yín débẹ̀ ní comment section. Mo ní ó da. Ìyá wa Sọlá Òdùmọ̀ṣù àti daddy wa Ayọ̀ náà lọ, wọ́n ti padà lé láyọ̀ àtàlàáfíà. Àní kásáré fi hàn ibi tí technology ń lọ rí o. Gbogbo nǹkan tá a ní káwọn àwọn àjogúnbá ń tá àjogúnbá ńlẹ̀ Yorùbá, àwọn kánà kò àwọn ẹ̀wò bí ṣe ń yí ọwọ́ ara rẹ̀. Àwọn náà wà nínú mọ́tò, kì í ṣe pé bóyá lè arè mú lórí YouTube o, àbá lè copy ẹ̀ ń bì kan o. Fúnra wọn náà ṣe fídíò yìí tán fi ránṣẹ́ sí a. California náà sì láwọn ló gbẹ̀yìn ará Amẹ́ríkà, ẹ̀ ti rí i pé àdúgbò yín náà rèé. Lọ́rọ̀ kan, gbogbo àwọn kánà kó wá ń kọ́, gbogbo àwọn egbé, gbogbo àwọn kí náà mọ̀ pé náà, gbogbo àwọn ọ̀fẹ́ ń dá wàrà rẹ̀. Ẹ wo technology ní eléyìí o, kò sí oògùn kankan lẹ́yìn eléyìí o. Technology ni, technology gangan lélẹ̀, sensor náà kó sára ẹ̀ tí ń fi ríran fúnra rẹ̀. Bá a bá ti gbòmìnira wa tán, gbogbo eléyìí làwa náà mọ̀ sí. Àwọn ò ní mọ̀ import mọ́tò nínú Yorùbá Nation fún mọ́tò tá a bá ṣe fúnra wa. Gbogbo ìbá mọ́ lo kínní kó mọ́ lò tọ̀, bá a ṣe kọ́kọ́ mọ́ lónù tá a fi develop ẹ̀ dáadáa. Àwọn bàbá wa náà wọ́n invent, á padà sí invention àwọn bàbá wa, á lo, á wo bá ṣe lo kánà kò bá ṣe lo egbé tá a mọ̀ fi ṣe technology. Òyìnbó kọ́ ló kọ́kọ́ ṣe aeroplane, àwa la ní, wọ́n jí lọ́dọ̀ wa ni. Ó dá o lórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé láti gbọ́ update lélẹ́yìí lórí ìròyìn tá a mú wá fún yín lánàá wípé ìjọba ti ń gbé ìgbésẹ̀ láti kó àwọn Nàìjíríà tó wà ní Lebanon níbi tí ogun tó ti gbóná girigiri láàrin Israel láàárọ̀ yìí nísìn. Israel ju bàbá ìyá bàbá ńlá bàbá, kí n mọ̀ ní ìyáláyà bàbá ńlá bàbá àdó olóró sí àárín gbùngbùn Lebanon. Wọ́n láwọn ti parọ́wà, àwọn ti pẹ̀tù sí àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń lọ tìkọ̀tìkọ̀, wọ́n náà fẹ́ wálé. Kí náà wọ́n ṣe gbìn wọn, wọ́n rí olúbi wọn mọ́ Lebanon ni níbi tó gún ti ń ṣẹlẹ̀. Ẹ̀yin ìyá wọn, ẹ̀yin òbí wọn, ẹ jẹ́ tètè kìlọ̀ fún wọn, kẹ́ ẹ sọ wọn níbi tó bá ti ń gbọ́, kán padà sílé náà, kán padà wálé torí ọ̀rọ̀ ogun yìí, kán mọ́ lọ kú sájò. Ọlọ́run ní jẹ́ ká kú sájò. N tí ìjọba sọ làwọn náà wá fún yín l'update lórí rẹ̀ pé wọ́n ní kán padà wálé. Bó ṣe ṣẹlẹ̀ ní Ukraine náà rèé, Ọlọ́run ló yọ àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀. Ọlọ́run jẹ́ kán gbọ́ o kó tó le jù báyìí lọ o. Nínú ìròyìn tá a mọ̀ fi káde abala ti ìròyìn lérèfé ńlẹ̀ lónìí ká tó wọnú agbami ìròyìn lọ, ó ní ti arábìnrin kan tí wọ́n ní ọmọ Canada ní pásítọ̀tì Canada tó fi wá Nàìjíríà, ló bá gbé oògùn olóró wá, ló dì í sẹ́rù, ló di gbogbo ẹ̀. Ó rò pé bóyá ti parọ́ bí Nàìjíríà ṣe rí fún un, ó rò pé bóyá àwọn ajá NDLEA tí wọ́n gbóòórùn oògùn olóró, ó rò pé wọ́n ní sí airport. Lọ́wọ́ bá bá a, ó kó gbogbo oògùn burúkú tán mú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ìpè Canada náà ti ń kó wọlé. Wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ló dì mẹ́rù o. Ngbò jẹ́wọ́ ló sọ wípé orí online Lòun ti rí àwọn agent tán bẹ̀ ń lọ́wọ́ ẹ̀ tán láwọn ò fóun ní 10,000 Canadian dollars. Ló ń bá ní owó rèé tóun sì ń wówó tóun fẹ́ fi sanwó masters òun school. Ló bá pọ̀ lè rìn àjò Nàìjíríà tí ò bá wọn dé rí, mo rò wọ́n ti dánu fún un, wọ́n ti sọ oríṣiríṣi fún un pé Nàìjíríà ò dáa, pé yóò ráyè lọ, security wọn lùsì àbí ohun tí sì ń ṣẹlẹ̀ náà nù. Ó kàn dàbí ẹni pé kì í ọjọ́ burúkú èṣù gbomi mu ló jẹ́ fóun, kì í kò ní luck rárá rárá. Bóyá ó sì ti ń ṣe é rí tẹ́lẹ̀, yóò ti mọ̀ ṣe rí náà. Bó ló ṣe gbaṣẹ́ tó ò ṣe rí, èèyàn kan wà á fi iṣẹ́ tí wọn ò mọ̀ ṣe lọ mi. Wọ́n wà á sáré bẹ́ mọ́ ẹ. Ṣé bọ́lá ní kó lọ pààyàn náà kó lè gba owó eléyìí? Ó pààyàn o, ọwọ́ sá ti bàbá yìí o lọ́rọ̀ kan. Àní rí jù báyìí lọ́nù abala ròyìn lérèfé. Àwa mọ́ bọ́ọ̀lì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan fún wa ní àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ̀. Bẹ́ẹ̀ bá tí ì bá wa pín, ẹ bá wa pín kó kálé kó kakọ, ẹ mọ́ bá a kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section. Tí ń bá rẹ́ni bí rẹ́ni, ènìyàn bí rẹ́nìyàn o, yes sir, inú mi á dùn, ara mi á yá gágá. Ó yá, kó ló ń tó kó wá kó wá kó ló tó, kó ló tó ń kó wá yéyéyé kó wá ń kó ló tó orí mi yé jà jà fún mi. Ó yá, orí gbogbo wa ní ó jà fún wa, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀, kò ní fi wálẹ̀. Tí n bá ti wà láàrin ẹ̀yin tèmi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ènìyàn láṣọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi ń tì mí, tó fi èmi náà tì í, tó fi wá tira wa o. Ọlọ́run ọba tó wá fi wá tira wa ò ní já wa jùlẹ̀ o, torí èèyàn lè jẹ́ èèyàn jùlẹ̀, mo lè jẹ́ ń jùlẹ̀, ẹ̀yin náà lè já jùlẹ̀, ẹ mọ̀jà tanra wa. Ṣùgbọ́n bọ́lọ́run bá ti wà láàrin àwa méjèèjì, ẹ̀rí òní ò jẹ́ okùnfà tá a fi mọ́ wára wa, torí bẹ́ẹ̀ mi bá ń wá Ọlọ́run, torí bẹ́ẹ̀ mi bá ń wá attracted sọlọ́run, tẹ́yìn náà ń wá attracted sọlọ́run, ẹ rí i pé meeting point wa ọ̀dọ̀ Ọlọ́run ní ọmọ jẹ́. Abẹ́rẹ́ mathematics, calculation tọ́lọ́run fi sí mi lórí inú. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ la tún rí gbà, àánú la tún rí gbà nínú ọjọ́ tuntun, ọjọ́ òní, torí bí ilẹ̀ ṣe mọ́, tílẹ̀ ń ṣú, tílẹ̀ tún mọ́, tílẹ̀ ń ṣú, tílẹ̀ tún mọ́, tó ń lọ ìsákù tí ń pòòyì, bẹ́ẹ̀ náà tí ọlọ́jọ́ ń kájọ́ tẹ́ẹ̀dá ò sì fura. Ó ní fiyèsí ọjọ́ orí rẹ̀, mọ́ ka ọjọ́ orí rẹ̀. Eléyìí ló dífá fún ìyìn àti ògo tá à ń dá padà sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè o. Ẹ sì rántí lórí ìkànnì àwa náà lẹ́sìn, ẹ̀sìn wa oníṣẹ́ lọ́jọ́ ọ̀sìn, ọjọ́ ìsinmi, ọjọ́ ìsinmi, gbogbo bí tẹ́ bá darí ẹ̀sìn náà ni. Àwa náà ní ẹ̀sìn lórí ibi kílẹ̀sìn wa ẹran létí ìfẹ́ lẹ̀sìn wa. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àtẹni tí ò lẹ́sìn, gbogbo wa ìfẹ́ sowápọ̀ lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby àtàyà àtẹ̀yìn olólùfẹ́ wa. Ibà gbé wọn débẹ̀ yìí náà ní o, ibà yànnàná, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sojú abẹ́ǹkó, ibà sísọ lójú eegun, ibà nàmbẹ́, ibà ṣàlàyé náà ní ibà létéńté, ibà ìfẹsowápọ̀, ibà gbáǹkọ́gbì, ibà go straight to the point, ibà exuderation. Wọ́n tún fi mí joyè tuntun lánàá, ibà GCON. Ò tún wá gbàgbé pé èmi náà ni mo jẹ oyè ibà sáná wọlé, èmi náà ni mo tún jẹ oyè rìnmí gìnìgìnì, kémi náà rìn ọ̀hún gìnìgìnì tí kú mi ẹ̀ tí kú yù, tá à ń fi ìròyìn tá a fi ń tíkú ara wa. Wọ́n lẹ́nu mi dùn. Ṣẹ́gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé mo foyín sẹ́nu ni? Ó dá o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Òmìnira tí gbogbo wa wá ń wá lórí ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run bá wa jà lọ. Ẹ mọ́ mi kàn, ẹ mọ́ jáyà, Ọlọ́run wà lójú iṣẹ́ o. Àwọn ò mọ̀ fọkàn yín balẹ̀, ẹ á mọ̀ fọkàn yín balẹ̀ pé ìjà òmìnira kì í ṣe ìjà ọjọ́ kan. Báàsì la ṣe ń wá òmìnira yìí, ẹ jẹ́ káwa náà ká gba òmìnira láàyè nínú ayé wa, nínú ọkàn wa. Èèyàn ò lè wà nú òde, èèyàn ò lè wà nú àhámọ́ kó mọ́ wá òmìnira o. Túra rẹ lẹ̀, mọ́ ara rẹ mọ́ gádígádí, fayọ̀ ṣe kó n túmọ̀ rẹ̀ nù, fayọ̀ pọ̀ tiẹ̀, mọ́ dunnú. Èèyàn mọ́ dunnú lẹ́ẹ̀dọ́jọ́ dunnú ni o. Kò dìgbà tí nǹkan bá tó ṣẹlẹ̀, nǹkan rere bá tó ṣẹlẹ̀ kó tó mọ́ dunnú. Mọ́ dunnú lẹ̀ dọjọ́ ògo. Ẹ pé mo di káká di kúkú bó ṣe ń lọ lérí àwárí ẹ, torí ìgbà lásọ, ìgbàlẹ̀wù, ìgbà tó yí sọ́dọ̀ wa, kó tó bá wa nù rẹ̀ rí. Aago tó ṣe ń jì inú oṣù náà láago ṣe ń jì, àjọ máa lo aago kan náà pẹ̀lú ilẹ̀ Yorùbá. Wọ́n bá ṣe ń sọ̀rọ̀ yìí, wákàtí kan la fi ṣáájú aago ilẹ̀ Yorùbá. Ó dá o, láì dènà pẹ́nu, láì fàsìkò yín ṣòfò, láì bókò lọlé olóró, àwọn gbáǹkọ́gbì àkórí ìròyìn táyà ti kó lẹ̀ sórí tábìlì mi láàmú mẹ́nu lé ńkọ̀ọ̀kan èjèèjì báyìí. Ẹ bá yọ àtọ́lọ́n bá fi sí yín lọ́kàn, ẹ bá wa pín kó kalẹ̀ kó kakò, torí àwọn kan wọ́n kàn ń wò wá ní wọ́n bá ní ẹ pín, ẹ pín, wọn àti ẹ̀ ní dáhùn.
Ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ ti ẹ̀ ń fààyè lẹ́tẹ̀ tí ẹ̀ ń wò wá èèyàn ní owó bí tá a wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá o ní báyìí, ẹ jẹ́ mọ́ mú ní kọ̀ọ̀kan èjèèjì kí mọ́ sí láwẹ́láwẹ́ ká mọ̀ nà ń bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, àkórí ìròyìn tá a kọ̀ mẹ́nubà lónìí, ó ní tí ọ̀rọ̀ ọmọ MKO Abiola, ó tún ti jáde, ó tún ti tú àṣírí mi o. Ó ní £650,000, owó tó níye lórí, owó tó tún ní ìdíyelé ńlá, six tó bá tiẹ̀ wá dé Nàìjíríà ó dọba. £650,000 ní bàbá àwọn tó fi ilẹ̀ fáwọn ìyàwó mẹ́rin, pé ṣùgbọ́n bọ́n ṣe pín, òun ó sọ fún, ó sọ bọ́n ṣe pín, ó sì sọ wípé kankan nú ẹ̀, kọ́bọ̀ kan tó ń dánú ẹ̀ báyìí kò tẹ́ àwọn ọmọ lọ́wọ́ látìgbà tí ìyá àwọn ti kú, tí bàbá àwọn sì ti dágbére fáyé. Ọwọ́ ta ló wá wà? Ó mọ̀ tó fẹ̀sùn kan ẹ̀gbọ́n wọn, Mr. Kọ́lá. Ó fẹ̀sùn kàn yín wá àti tí ìrè kí Kọ́lá jáde látijọ́ yìí. Ibo ló ti sọ̀rọ̀ yìí? Bó ló ṣe sọ? Kí ló ń dùn gangan? Kí làwọn ọmọ Nàìjíríà náà ń sọ nípa ẹbí olórogún, ilé olórogún? Ó lágbára o. Ṣùgbọ́n àwọn kan ní kì í ṣe dandan kó jẹ́ ilé olórogún. Wọ́n ní ilé oníyàwó kan gan, wọ́n ní irú ẹ̀ ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n ní tó bá ti dọ̀rọ̀ ogún, àmú fọ́nrán rẹ̀ wá fún yín. Bẹ́ẹ̀ náà ni àwa náà ó ṣe àtótónu díẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Abíọ́lá olówó ayé láyé ìgbà Abíọ́lá. Ta ń jẹ́ Dangote? Ta ní ń jẹ́ bẹ́ẹ̀? Ta ní ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀kan gbòógì ní MKO Abíọ́lá. Bàbá wa kú tán, wọ́n ní baálé ilé kú, ilé dàwòrò. Sóyè ó rí bẹ́ẹ̀ tí ò yẹ kí Kọ́lá ó dúró bíi bàbá tá gan ló sọ̀rọ̀ yìí. Abdulmumini ni ó ní ti ń sọ̀rọ̀ sókè ti pẹ́, ọmọ ìkan lára àwọn ìyàwó kejì. Á gbé yín débẹ̀ tààràtààrà, á ṣe àtótónu lórí rẹ̀ lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi, a gbọ́ pé ìjọba ti ń fi ọwọ́ òfin mú àwọn iléeṣẹ́ àdáni o tí wọ́n kọ̀ tán san minimum wage fún àwọn òṣìṣẹ́ wọn. Wọ́n ti ẹ̀ dárúkọ iléeṣẹ́ àdáni kan tó ń pèsè ààbò, àwọn private security company, tí wọ́n sọ wípé 10,000 ni wọ́n ń san fáwọn òṣìṣẹ́ wọn, lẹ́yìn ìgbà tí ìjọba sọ wípé kan bẹ̀rẹ̀ sí san 70,000 owó ọ̀yà tó kéré jù. Ṣé ìjọba gan ti bẹ̀rẹ̀ sí ní san kan tó tún wá mọ́ wá àwọn iléeṣẹ́ aládàáni tí ò tí ì san? Àti wípé kí ló dé tí àwọn iléeṣẹ́ aládàáni náà máa ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà? Ẹ mọ̀ gbọ́ ẹ temporary worker ni, ẹ mọ̀ gbọ́ ẹ kò bá company ṣiṣẹ́ directly. Kí ló dé? Gbogbo ẹ̀ náà lámẹnubá lónìí nínú àkójọpọ̀ ìròyìn o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ pé wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn o. Kọmíṣánná Wahab sẹ́yìn nìkan ni kọmíṣánná lẹ́kọ̀ọ́ ni. Àwọn wo ló ń sọ bẹ́ẹ̀? Àwọn ọmọ Yíbò wọ́n tún ti dẹnu bo kọmíṣánná Wahab. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní níjọ́ Friday, ọjọ́ Jímọ̀, thank God it's Friday tán máa ń ṣe lẹ́kọ̀ọ́, ọdún kan ní thank God it's Friday, ọ̀sọ̀ọ̀sẹ̀ náà sì máa ń ṣe. Everybody ni máa ń jáde. Gbogbo owó tẹ́lòmíì ti pa láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, ọjọ́ Friday ni ó ná tán. Club ni o, tàbí ní àwọn ṣọ́ọ̀bù tó ti ń ta ọtí gan tán jókòó síta tán mọ̀ jẹ pọ̀nmọ́ àtẹran díndín. Wọ́n ní thank God it's Friday ní GRA ló ti ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n máa ń ná club kan, gbajúgbajà club kan tán ní olówó Nàìjíríà kan náà ó ní, ìyẹn Obi Cubana club ẹ̀ náà sọ wípé wọ́n ti rè réèdì o. Wọ́n ní kọmíṣánná Wahab wọ́n náà kó àwọn task force lọ́bẹ̀ tán sì rè ń tú number plate mọ́tò àwọn onímọ́tò. Àwọn wo ló wà ní mọ́tò? Kí ló dé tán lọ ń tú number plate wọn? Wọ́n náà park sí ojú títì. Ṣùgbọ́n àwọn Ìgbò tí wàá tún jáde, wọ́n ní àwọn ò bá fà á. Wọ́n ní ṣé club Obi Cubana nìkan ló wà ń bẹ̀? Wọ́n ní gbogbo club náà tí wọ́n ṣerú ẹgbẹ́ yìí tẹ́ ẹ̀ mọ́ ná club, ṣé lóòótọ́ ni? Àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà. Kí náà ni kọmíṣánná ẹ̀rí lọ́bẹ̀ tán fi waru ọwọ́? Gbogbo ẹ̀ náà lágbèyìn débẹ̀ lásàlàyé kó mọ́ dàbí ẹni wípé wọ́n ètì ẹ̀yà kan àbí wọ́n kórìíra ẹ̀yà kan. Ó dá o, ẹ àṣàlàyé àṣàtótónu rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àtàrà ṣàṣà dé orílẹ̀-èdè Germany, níbi tá a ti ń gbọ́ wípé ó ń jọ bí ẹni pé látọ̀dọ̀ wọn ni òfin Schengen ó ti fẹ́ mọ́ wọlé o. Ṣé Schengen fẹ́ tú ni? Ṣé wọn fẹ́ bá wọn lọ́wọ́ nínú òfin Schengen mọ́ ni? Kí ló dé tí Germany tán ti border wọn? Kí ló dé tí wọ́n ń ṣe àyẹ̀wò tó tó yìí, tí àwọn àjàgbé tí ń gbóúnjẹ wọlé jáde tán sì lọ tán gùn lórí ìlà tó yìí, míì ń lo odidi one hour extra lórí ìlà? Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè France ti wá ké gbàjarè pé àwọn ò ní gba ilé tí Germany ṣe yìí o. Ṣé káwọn kúkú tú àbí káwọn dàrú, káwọn tún sà lórí ọ̀rọ̀ Schengen? Ṣé kò ní í dàrú? Ẹ ní tó ti ń dùn lọ yìí, ó dáa, àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Gbogbo àjẹmọ́nú tó wà nínú ẹ̀ àti gbogbo kùdìẹ̀kudiẹ tí ń fara hàn pẹ́pẹ̀pẹ́ nínú ọ̀rọ̀ Schengen, Àgbìyànjú débẹ̀ lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni lára àwọn àkórí ìròyìn tòní láti gbọ́ pé omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ó ti bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹ sì mọ̀ pé ìjọba àpapọ̀ náà wọ́n pe àkíyèsí gbogbo state sí. A sì ń gbọ́ pé wọ́n release àwọn owó kan tí wọ́n fi ń dẹ́bù ní ìmúrasílẹ̀ wípé tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, kí àwọn state kan bẹ̀rẹ̀ sí ní múṣẹ́sí pápápá láti dènà kí àwọn èèyàn ju dúkìá nù. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, nípínlẹ̀ Ondo, ní Ondo town gangan, wọ́n ní omíyalé àgbàrá náà ti ya ṣọ́ọ̀bù o, ó wá ń jọ bíi ti Mẹ̀dúgùrí. Ṣùgbọ́n tó wá ń ṣe àwọn èèyàn káyèéfì, àwọn ò tí ì mọ gbọ́ kí bílíọ̀n mílíọ̀n kó máa fò lọ kó máa fò bọ̀ bí ìgbà ti Mẹ̀dúgùrí, wípé ṣé ilẹ̀ Haúsá nìkan ni ìjọba máa ń ràn lọ́wọ́ ni. Àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ibà tààràtààrà náà ní báyìí sọ̀rọ̀. Eléyìí tá a mọ̀ fi ká gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí, ó ní ti election local government tá a mú wá fún yín lánàá, tá ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lánàá, ṣùgbọ́n àṣẹ̀wáṣẹ̀yìnbọ̀ àwọn olóògbégbá orókè, ó wá ń jọ bí ẹni wípé ọ̀gbẹ́ni Fubara yìí ó ti fẹ́ kúrò nú ẹgbẹ́ PDP, torí gbogbo PDP ló fẹ́ jáde lánàá, gbogbo PDP ló fẹ́ wà lẹ́yìn Wike tọ́jọ́ ń fà á. Bẹ́ẹ̀ náà ni ex-militant wọn náà, Àsàrídòkúbọ̀ náà sọ̀rọ̀ o. Ó fẹ̀sùn kan Wike pé gbogbo àwọn ọmọ ogun Wike, àwọn ọlọ́pàá rẹ̀, pé wọ́n wá yí ilé ń ká, pé ṣé wọ́n fẹ́ pa òun ni, pé òun ó pààyàn síjọba lọ́rùn, òun ò mọ̀jú òun ó pààyàn lọ, ìbọn tó níyẹn mọ̀ ń gùn. Òun náà sì láwọn ọmọ ogun orin tó mọ̀ kọ́ fún un, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun wẹ̀yìn rẹ̀. Asari Dokubo náà kò kéré nú ayé, ṣùgbọ́n ẹnu kan pọ̀ ni, ẹnu dùn rò fọ́, ó fẹnu sí, ó fẹnu ṣe. Bẹ́ẹ̀ náà sì ni ẹnu nìkan kọ́ ló fi ṣe. À òun náà ní àwọn nǹkan ogun o. Lọ́rọ̀ kan, àwọn kinní ló máa ń ṣe àwọn èèyàn ní kàyéfì wípé kí àwọn èèyàn máa ṣe irú nǹkan báyìí. Ṣé ìran Yorùbá náà ò ní rè máa ṣe security outfit? Torí security outfit làwọn ará bíi fi ń bojú tán fi ń kó nǹkan ogun wọlé. Security outfit làwọn ní license. Ṣé ìran Yorùbá náà ní rè máa ṣe káà náà máa dáàbò bo ara wa? Bó tiẹ̀ jẹ́ páwọn àmọ́ tán gbéradì ilẹ̀, gbogbo wa la mọ̀ tó wà nù, gbogbo wa la mọ̀ tó wà nù ìgò tí ń jẹ́ jíìnì, ṣùgbọ́n wọ́n ń fọgbọ́n ṣe. Ìran Yorùbá, ìran Yorùbá, fún ààbò tó dájú, kò sófin tó ní kéèyàn má dáàbò bo ìran ara rẹ̀ o. Òfin yìí làwọn ará bíi ni wọ́n ń lò tí wọ́n fi ń ráyè ṣe gbogbo nǹkan ṣe yìí o, torí tó mú ìjọba kó mọ́ lè dá wọn lẹ́kun wípé kílẹ̀ ń fìbọn ṣe. Wọ́n sì ń fáwọn èèyàn Nàìjíríà ní license ìbọn náà o, ṣùgbọ́n tó bá tiẹ̀ ti pápá jùlọ tó bá jẹ́ security outfit, vigilante, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọ́ sún, ẹ mọ́ wo, ẹ mọ́ dúró de àwọn gómìnà yìí o. Ó dá àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà gbogbo bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì là ní Rivers lánàá, tí wọ́n sì pàpà ṣe ìdìbò local government tó sì ń jọ bí ẹni pé Fubara ló jáwé olúborí, torí ẹni tó bá ti gba gbogbo local government òun ló ní state o. Ṣùgbọ́n ọgbọ́n ni Fubara dá sí. Kí ló dé tó jẹ́ wípé ẹgbẹ́ APP ló gbégbá orókè jù lọ? Àgbẹ̀ débẹ̀ lónìí, àní rí jù báyìí lọ́nà àkórí ìròyìn ní pápá àpá ẹja transquare sínú abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé, ibà sánáwọlé náà ni o, tí olóyìnbó ń pè ní news flash, ẹ sì lè pè ní flash news. Kò séyìí tí ò lọ mbẹ, méjèèjì náà ló lọ, kó sà ti flash iná sí àlójú ẹwẹyẹ ẹwẹyẹ. Ó dá ẹwà àmọ́ wẹyẹ nínú abala ní ìsìn. Ẹyẹ àkọ́kọ́ tá a kọ́kọ́ mú jáde nínú àpò, torí wọ́n là ń mẹ́yẹ ẹbọ̀ lápò àti wàá mú jáde báyìí. Ó ní ti Katsina, ibi tá a ti gbọ́ wípé àwọn bandits tún ti sọ̀rọ̀ bí agbọ́n o. Wọ́n ní èèyàn mẹ́sàn-án ni wọ́n pa nínú àwọn vigilante security. Wọ́n sì ní àwọn ará bíi wọ́n ń ṣiṣẹ́ takuntakun gan. Wọ́n ní ṣùgbọ́n wọ́n á jọ bí ẹni pàwọn náà dojú ogun kọ báyìí o, wípé ẹ̀yin lẹ ran àwọn army lọ́wọ́, àwọn army Nàìjíríà láti máa pa àwọn bandit. Ní sọ fún wọn báwọn wípé ṣé ẹ mọ̀ wípé táàmì ò bá sí ń bì, àwọn mọ́ra àwọn ẹ mọ ẹbí àwọn náà mọ̀ yín, ṣùgbọ́n ìjọba làwọn ń bá jà, kì í sẹ́yìn. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ̀yin làwọn mú ń gbèkùn káwọn lè sí ojú ìjọba sára àwọn, ṣùgbọ́n torí ìjọba làwọn fẹ́ bá jà, pé kí ló dé tẹ̀ ń tú àṣírí àwọn fúnjọba, fún iléeṣẹ́ ológun náà bá bẹ̀rẹ̀ sí nípa àwọn vigilante. Wọ́n ti mú mẹ́sàn-án balẹ̀ nínú àwọn vigilante yìí ní Katsina, ní ìjọba ìbílẹ̀ Faskari àti Matazu. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, níbi tí àwọn vigilante yìí tá a gbọ́ pé wọ́n ti ń kọ́wọ́ rìn lọ, tí wọ́n ń ṣọdẹ káàkiri. Wọ́n mọ̀ wípé àwọn aráabí ti dènà dè wọ́n, wọ́n yọ sí wọn lójijì, wọ́n sì gbẹ̀mí èèyàn mẹ́sàn-án. Ó mà ṣe o. Ó dá Ẹ mọ́ sì gbàgbé ọ̀rọ̀ tí Zamfara náà wà ń bẹ̀ tí ń já rìnrìn láàrin Mẹ́tawálé àti gómìnà Lawal, gómìnà Zamfara gangan báyìí, àti ìrí kíjọba ṣe nǹkan kan sí i, bóyá torí pé ọ̀gá pátápátá lọ fún vacation. Ó dá o ní báyìí, á wà tún sáré gbé ní ọ̀dọ̀ FBI àti EFCC, níbi tá a ti gbọ́ pé FBI lamẹ́ríkà wọ́n ti ránṣẹ́ sí EFCC lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà. Èkó nìkan kọ́ náà wà, wípé kánjọ́ àwọn ọmọ Nàìjíríà méjì kan wọ́n ń dalẹ̀ láàmú lamẹ́ríkà, pé wọ́n sì ti gba $13 million lọ́wọ́ iléeṣẹ́ ìlera kan. Àwọn á wò pé $13 million kì í ṣowó kékeré bó bá wọnú economy Nàìjíríà, owó dénú. Wọ́n ní àwọn tó ń fẹ̀sùn kàn yìí tán wà ní Sodiya Babatunde àti Yinka Ahmed. Wọ́n ní wọ́n lo fake website láti gba owó. Ó ń jọ bí ẹni pé ìgbà COVID, wọ́n gba owó lọ́wọ́ àwọn èèyàn gbà COVID gan o. Wọ́n sì owó gbà lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní wọ́n lo fake website, wọ́n fi ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ti wá náà ń wá wọn báyìí o. Tẹ́ ẹ bá bá wọn rí wọn nínú ìròyìn sánáwọlé láti fíjọ ilé yìí lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi ní ìjọba ti fi léde o wípé ọ̀gbẹ́ni Bobby, àwọn rí ìròyìn rẹ̀ lánàá. Wọ́n ló sọ pé epo rọ̀bì tán láwọn ọmọ tà fún Dangote, táwọn ọmọ gba náírà lọ́wọ́ rẹ̀, pé kò tí ì bẹ̀rẹ̀, pé ó dá àwọn ó tètè bẹ̀rẹ̀ rẹ̀ báyìí o. Wọ́n ti wá ní àwọn tí fẹnukò lé lórí pé ìjọba sì ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn ti bá gbogbo àwọn stakeholders, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn abẹnugan, wọ́n ti bọ́n sọ̀rọ̀. Wọ́n ní ìjọba ti bẹ̀rẹ̀ sí ní ta epo rọ̀bì fún Dangote àtàwọn ilé ìfọpo míì ní Nàìjíríà ní náírà o, pé mínísítà fún ètò ìṣúná, Mr Wálé Ẹdùn, tó tún jẹ́ olórí àti alága fún ìgbìmọ̀ kan tí wọ́n pè ní implementation committee lórí ọ̀rọ̀ yìí, ló kéde rẹ̀ láìpẹ́ lánàá yìí. Ọjọ́ 1 nínú oṣù kẹwàá ní ọjọ́ tí wọ́n dá, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ìfàsẹ́yìn díẹ̀ dé bá àdéhùn náà, ṣùgbọ́n ó kù kí àwọn tọ́rọ̀ ìkàn wá jáde síta láti confirm rẹ̀, torí gbogbo nǹkan làwọn ń confirm bí bóyá tí ń tepo rọ̀bì fún wọn náírà. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà láwọn ń retí kí Dangote fúnra rẹ̀ sọ̀rọ̀ sókè, nítorí àwọn ò tí ì lè gba ìjọba gbọ́. Kí ló dé tẹ́ nígbàgbọ́ ní ìjọba? Ẹ mọ̀ mọ̀ ṣe báyìí mọ́. Ebi ìròyìn la mú wá fún yín lánàá pé àwọn ò tí ì gbọ́ pé wọ́n ti ń gbépo fún wọn náírà o, ṣùgbọ́n ìjọba náà ti wá tara ṣàṣà ní ìsìn. Wọ́n ní etí ọba ńlé, etí ọba lóko, pé àwọn ti rántí ìlérí tàn sí, pé ìlérí pọ̀ tàn sí, pé ṣùgbọ́n torí àwọn ọmọ Nàìjíríà, àwọn ti rántí ó. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà tí wọ́n ń bira wọn pé tí Dangote bá bẹ̀rẹ̀ sí ní ra epo ní náírà tí ì ṣe dọ́là mọ́, pé kí ni yóò jẹ́ result rẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà? Kí ni àtúbọ̀tán epo rọ̀bì náírà ó jẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní ṣé ó máa mú kí owó epo kó já wálẹ̀ ní àbí ìyẹn epo bẹntiró ni o, àtàwọn epo yòókù náà, torí epo tó ń rí lára epo rọ̀bì kì í ṣe epo ẹyọ kan. Bẹntiró wà ń bẹ, dísù wà ń bẹ. Wọ́n ní ṣé yóò mú kí àwọn epo yìí kan já wálẹ̀ ní àyáwádà? Wọn ní tí wọ́n bá jẹ́, wọ́n ní by economical index tí àyà kọ́ wa lọ́jọ́ sí, àyà lecturer sọnù, ó ní ó yẹ kí owó epo já wálẹ̀ ni. Ó ní ṣùgbọ́n going by corruptive index, ó ní ṣe ló máa remain the same tàbí kó tún gbé pẹ́ẹ́lí. Àyà the lecturer, àyà àti communication rẹ̀ yìí, àyà àti corruptive index rẹ̀ yìí, wò ó, jẹ́ kí wọ́n gbọ́ ọmọ pé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àyà náà yánu. Ẹ mọ̀ bá wa pín, ẹ mọ̀ bá wa pín kó kan àwọn èèyàn lára, torí gbogbo ayé ló mọ̀ pé corruption wà ní Nàìjíríà. Bọ́n ṣe wá dẹ́kun ẹ̀ ló kú báyìí. Ó dà ní rí jù báyìí lọ nínú abala sánáwọlé pápápá. Abala ẹ̀yìn èèyàn wa ló kàn báyìí. Wọ́n wà á gbé yín lé àyà lọ́wọ́, wọ́n transfer yín sáàyà. Àyà ni ó mọ pilot yín báyìí nínú abala comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa. Ó yá, ní pápápá, àyà, gbéra ńlẹ̀, gbéra sọ. Ó yá, wọ́n fà kóso. Ẹ máa káàbọ̀ sí abala comment section, abala èmi, àyà àtẹ̀yìn èèyàn wa. Alákọ̀ọ́kọ́ tá a kọ́ lò, wọ́n ní Bísí Mákànjúọlá, àwa náà ní kánjú lónìí o. Wọ́n ní, "This is my first time listening to your page." Torí ẹ̀ lèmi náà ṣe kọ́kọ́ lò wípé oníkọ́ fi bẹ̀rẹ̀ nínú abala comment section. Wọ́n ní, "I'm very happy and laughing to your program. You are good creator." Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní creator gbogbo wa, òun ló ṣẹ̀dá wa, akọ́dá àṣẹ̀dá. Mo yí mọ́ yín lọ́wọ́. At William Adesina, wọ́n ní, "It is not the carrying of big Bible that you are a Christian, but your heart and your relationship matter most. You are talking about prophets. God is the same God. He never changes. He's He is the same today and tomorrow. He has sent you prophet, but we did not recognize them. Professor Akintoye and Chief Sunday Adeyemo Igboho are your present prophets, but we are expecting big signs. Ẹ wo ìwọ̀nba tá a kan gan, ó ti tó mi nítorí ọ̀rọ̀ yìí ó wọ agbárí mi, ó wọ akínyẹmí ara mi. Àsọ̀rọ̀ kan lánàá nípa àwọn prophet Kìrìsìtẹ́nì ńlẹ̀ Yorùbá, àfi wọ́n wé tinú Bíbélì pé wọ́n tiẹ̀ sọ̀rọ̀ sí ìyà tó ń jẹ ìran Yorùbá, àpò ara wọn náà dù, ṣọ́ọ̀ṣì ara wọn ni wọ́n ń dù. Ẹ wá wọ̀rọ̀ tí bàbá wa fi dá wa lóhùn, yóò dáa fún yín o. Àwa náà ti ní prophet wa tọ́lọ́run rán sí wa, Olóyè Sunday Igboho àti Professor Banji Akintoye àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tó nífẹ̀ẹ́ ìran wọn tó sì ń wá òmìnira bẹ̀. Èyí tí ó wà mọ́ follow rẹ̀, ó ní @Olúwaṣẹ́gun, wọ́n ní ibà alábẹ̀fẹ́. Èmi náà bá dán lóhùn, mo bú sẹ́rìn, mo ní bá fún ọ tán, alábẹ̀fẹ́ tí gbòdù rẹ̀ dì, alábẹ̀fẹ́ wà ló lòdù orin tuntun kọ́lọ́mọ bá ń fọ̀run kẹ́ bàbá mi Gbẹ̀ngà Adébóyè. @Ahmed Akinlabi, wọ́n ní, "Mr. Bobby, you're right to call it kuku àgbàdo. That is how it's been called in Ibarapa and neighborhood. Ago adìyẹ can still be called kuku adìyẹ. You did not make any mistake because we have a lot of èdè àdúgbò." Ah, ẹ ṣé o, ẹ ṣé. Wọ́n tún dá wa padà sójú ọpọ́n pé a lè pè ní kùkù náà, a sì lè pè ní sùkú ó lámì o, dòdò sùkú. Ẹ á débi comment tí wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa. Sùkú ní èmi ló ń pè ní sùkú ẹ láì ṣe pé obìnrin tó rè di sùkú. Àtìyá mi Bùsáyọ̀ Àbáàsì, àyà tí wọ́n fún wa lówó rè, wọ́n bùn wa ní sticker, owó sticker lórí ibi ẹ ṣeun o. Wọ́n wá ní àwọn ò fẹ́ pè é, wọ́n sá pè wọ́n lébi náà, wọ́n pété bí náà yẹn. Wọ́n ní ab náà gbogbo wọn tí ó yẹ kí wọ́n pariwo lé àwọn ìjọba òfò àdánwò tí wọ́n fẹ́ ṣèwọ́de kankan ni àwọn tí wọ́n ń gba búrẹ́dì lọ́wọ́ àwọn olóṣèlú lánàá tá a fi hàn yín. Ẹ má bínú tí mi ò pe ọ̀rọ̀ kan tẹ́ pé ẹ má bínú sí mi, ó ti yé àwọn èèyàn, wọn wò bá nà. @Abigail Akintoye, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, yìí bá gbé wọn débẹ̀, ibà sojú abẹ́ǹkò. Well done, I'm enjoying your program, but you're making me to sleep late. Àwọn bàbá wa máa ń sọ pé ẹkùn bímọ nígbà tí òjò bá ń rọ̀ tí òòrùn sì ń ràn. Ibà àyà, mo ní ẹ mọ́ bínú mọ́ mi. Wọ́n ní mo máa ń jẹ́ káwọn létí káwọn tó sùn. Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú sí a torí ìròyìn náà sá ayọ̀ náà ló bá dé. Ẹ kú fẹ́ wọn ò ní wá yín tí ìyàwó Abigail Akintoye. Àtiọlá Odùmọ̀ṣù, ìyá wa tó fi mọ́tò tí ń dára rẹ̀ wà tán fi ránṣẹ́ sí àtẹ̀rí inú ìròyìn lérìfì náà ń lọ California lánàá tí wọ́n fi tán wọ mọ́tò yẹn àwọn àti dadi. Wọ́n ní the lottery system here in the US is through the government and not for profit. The government use the proceeds to fund communities, for example, schools and university, unlike the ones in Nigeria that the private entities takes the profit. Abẹ́ẹ̀rí nǹkan wọ́n fi ń jogodo ní Nàìjíríà ni. Ẹ ṣé o ìyá wa, sí ayọ̀ lẹ́sàgúnlẹ̀ ní California pẹ̀lú mọ́tò tí ò ní driver tí ń wara rẹ̀ tẹ̀rí wà. Ẹ jẹ́rìí sọ́ra yín. Èmi ọmọ oko wọn ò lè mọ̀ wọrú ẹ̀ ń bo. @Ṣọlá Òdùmọ̀sùn náà tún ní wọ́n ní èmi ò rò wípé wọ́n fẹ́ kí refinery ṣiṣẹ́ rárá o, wọ́n jọ ń kówó Nàìjíríà jẹ́ ní o. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ akótilétà ọmọ ní ọ̀rọ̀ àwọn ọlọ́jẹ̀lú yìí jẹ́ ọmọ bóyá typo ni. Ìyá wa, sẹ́yìn lẹ́sìn kọ Yorùbá yìí àbí sẹ́yìn lẹ́sìn ṣèbò nínú fọ́nrán tẹ́ fọ́nrán sí lánàá tẹ́ ń sọ̀rọ̀ bíi robot? N ò gbé ìbò ẹyọ kan tán sọ báyìí. Ah, àwọn ọmọ Yorùbá wọ́n ti pẹ́ lu èbò, wọ́n ti pẹ́ lu èbò, wọ́n mọ̀ tì fún tẹ̀dọ̀ gbogbo ìlú èbò òun. Ó ga ìyá wa, ẹ̀yin kọ́lẹ̀kọ́ Yorùbá yìí, ìbò lẹ́gbọ́ ẹ̀gbọ́ Yorùbá. Mo sí ẹni mo bá ń ṣe ènìyàn lọ. @Michael Olùtúndé, wọ́n ní ẹkú sí Ọ̀gbẹ́ni Bobby àti olóyè àyà. Wọ́n ti fún àyà lóye o. Wọ́n ní fúnra wọn ni wọ́n máa fúnra wọn lóògùn jẹ́ wa mí. Ọ̀nà á sì wá, ọ̀nà á wá sí fún wa láti gba orílẹ̀-èdè tiwa lágbára Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni wọ́n fi jà pẹ́ ta ìṣó tako sí láàrin wọn àwo táwọn òfin rọ́nà lọ́nlẹ̀ Yorùbá. Àti Ajésù Hope Alive with Evangelist Olúmọ̀mí, wọ́n ní thanks Ọ̀gbẹ́ni Bobby, I reach out to the handicapped lady. Arábìnrin tá a fi fọ́nrán wọn hàn yín lánàá, tójú wọn méjèèjì tí ò tán tán ríran, tí wọ́n bímọ mẹ́ta kọ̀hún tán ní wọ́n ní kàn wá ta ọmọ àwọn kan ní àwọn fẹ́ ra ọmọ mẹ́tẹ̀ẹ̀ta 1.5. Ìyá wa promise wọ́n làwọn máa reach out sí wọn pẹ̀lú charity NGO àwọn. Wọ́n láwọn pé when I called and spoke to her too much to do by his grace. Wọ́n ní iṣẹ́ pọ̀ láti ṣe o. The children are not attending school. That little son of her leads her to the market to either beg for money or to buy foods. It's pathetic. I also implore people of passion to please reach out to her and her children.
Please repost our info. Ọ̀gbẹ́ni Bobby, thanks. Ẹ jẹ́ n sáré lò báyìí ká tó mọ̀ continue. Inú bí náà láti lò ẹ. Ọjọ́ tá a bá rí ibi níbi ń wọlé. Ẹ ṣe ìyá wa wọn tí wọ́n ti reach out sí wọn. Gbogbo èèyàn náà, ẹ bá wa reach out sí wọn.
Ẹnìkan ní òun máa fún mi ní 1.5 million, pé kí n jọ torí Ọlọ́run, kí n ta ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta fún òun, pé òun ò rí ọmọ bí, pé òun máa ra ọmọ ẹyọ kọ̀ọ̀kan ní 500,000 naira. Mo wá dá wọn lóhùn pé kọ́ jọ, pé mo ti gbọ́ nǹkan tó sọ, pé bẹ́ẹ̀ kọ́ fún mi ní oore ọ̀fẹ́, pé àdúgbò wọn yẹn mo wá tọrọ owó.
Ẹ jọ̀ọ́, mọ́ bínú, wa ní lójú báyìí lọ nínú eléyìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí, ẹ lọ wo episode tá a lò lánàá, ìròyìn ọlọ́mọ ìlú tànà, ẹ lọ wò ó, nítorí YouTube ní kó mọ̀ lọ di wàhálà pé òun repost content. Tó bá ti ń di pé èèyàn ń lo content lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, wàhálà ni mọ́ dálẹ̀. Ẹ mọ̀ jẹ́ ń lójú báyìí lọ. Wọ́n wà sáré sí ibi tí wọ́n ti fi nọ́mbà àwọn àtàkà nọ́mbà wọn lẹ̀, wọ́n sílẹ̀ ní ìsìn á sáré lọ. Ẹ bá wa reach out sí wọn, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ojú yín ò ní relédè yín, Ọlọ́run ní gbójú kò ní gbà mọ́lẹ̀ yín.
Náà la máa ń rí owó gbà. Àwọn èèyàn dẹ̀ kí n bá mi gba àwọn ọmọ yẹn sílẹ̀ torí ọmọ afọ́jú kò sẹ́ni tó máa fẹ́ gbà pé káwọn náà máa fọ́jú kó àwọn só wọn gbà wọ́n sílẹ̀. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ràn mí lọ́wọ́ láti gba ilé àti láti tọ́jú àwọn ọmọ mi, àkáǹtì mi lélẹ́yìí. 3 years ago ni mo ti open ẹ̀, mo dẹ̀ á sórí, mo mọ̀ lórí. So àkáǹtì yẹn lélẹ́yìí, Bá mi gbóyè Fèyíkẹ́mi lórúkọ tó wà ń bẹ̀, GTB. Àkáǹtì yẹn lélẹ̀: 0235449824. Lẹ́ẹ̀kan sí: 0235449824. Bámigbóyè Fèyíkẹ́mi, GTB Bank. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè mí láti gbọ́ ohùn mi àbí láti ràn mí lọ́wọ́, fóònù nọ́mbà tí ẹ máa pè mí sí òlélẹ̀: 08129500261.
Ẹ ṣé o, ẹ bá reach out sí wọn. Eléyìí tí wọ́n mọ̀ tẹ̀lé báyìí ni at Fatima Abubakar. Wọ́n ní ibà exaggeration. Ẹ ṣe exuderation ni wọ́n pè, kì í ṣe exaggeration. Wọ́n ní, "Well done, you are blessed in Jesus' name, amen. European people, àwọn òyìnbó, are more than 100% experienced in everything than Nigerians, because I heard a story about a man who worked with an European company who deal on series of car production. Nigerian staffs will assemble cars without moving, but when they resume duty in the following morning, the staffs will see all the cars moving. So spiritual aspect. The European boss did not even show the secret of the movable cars. So therefore, Oyinbos are too much experience in both spiritual and physical. VDM, God the merciful will not let you down or disgrace you. As a whole, Oodua nation is my concern. Yoruba nation, no going back." Bẹ́ẹ̀ náà ni, kò sí tí ó yẹ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ ṣé o tẹ́ ẹ gbé wa débẹ̀. At Faton Tijani, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, VDM kò ṣe, ó ṣe mistake rárá, àbí ó ṣe mistake? Wọ́n ti fi rárá sí i. Ó ṣe mistake rárá. Nàìjíríà jẹ́ ìlú tí alágbára máa ń lo agbára lé àwọn tí ò ní agbára. Bàbá Fálànà fẹ́ lo agbára lé VDM lórí ni. À ẹ mọ̀ sọ báwọn àmọ̀ sí ń tú ojú bàbá ni. Ẹni tí ó sọ̀rọ̀ ìyẹn Bobrisky wà níbẹ̀. Ẹni tí ó wá gbé ọ̀rọ̀ jáde ló dáràn. Ẹ̀ á tù bàbá lójú náà ni, á tù bàbá lójú ni. Wọ́n ní òkun yìí wọ́ ruru káwọ́ aruru ẹ̀ á mọ̀ fọgbọ́n sí náà ni. Ẹnìkan èèyàn kan ó jágùntàn nígbà téèyàn kan bá ń ṣèṣe ewúrẹ́, tó bá ti wá ṣèṣe ewúrẹ́ rẹ̀ tán, ẹni tó jágùntàn náà lè wá sí bí ewúrẹ́, kí eléwúrẹ́ náà wá sí alágùntàn. Ṣeun, ẹja máa fọgbọ́n tu ọkọ̀ náà. Ó dá ilé tí ó mọ tẹ̀lé ní at MBJ. Wọ́n sọ̀rọ̀ kan lánàá tá a ní kán bá wa yànnà náà. Wọ́n ti wá ṣàlàyé ẹ̀ dáadáa. Wọ́n ní, "I said VDM should abstain from mentioning Falana name just because of two things. First, the truth about the voice record that Falana is completely involved in this matter had not been genuinely confirmed 100%, especially from the horse's mouth. Number two, the VDM is right by exposing Bobrisky and the high level of corruption and injustice that had eaten deep in Nigeria lawless country. Number three, then if Falana is truly involved in this matter, his name will definitely appear boldly in the scene he acted where the truth will never be denied and covered. So no one will allege VDM." Ọ̀rọ̀ ńlá ni o. Wọ́n ní with defamation, wrong accusation or whatever or libel. Ẹ ó dáa, ẹ ṣeun ṣeun bàbá wa, wọ́n ti bá wa yànnà náà ẹ̀bẹ̀ yẹn.
Or Falana personality. Ó dáa, wọ́n ní àwọn ò fẹ́ kán indict èèyàn kankan ni. Wọ́n wá parí ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá tó sọ pé mọ̀jàmọ̀sá la mọ akíkanjú, la fi mọ akíkanjú lójú ogun. Ire o, ire fún ẹ̀yin náà. Ṣé tẹ́ ẹ bá wa yànnà náà pátápátá. N tó fà á tí bàbá wa Fálànà fi ń bínú ni wípé kì í ṣe pé bàbá wa Fálànà ò lè ran VDM lọ́wọ́ láti tún tú àṣírí Bobrisky, ṣùgbọ́n ẹni tẹ́ ẹ fẹ́ kó wá ràn yàn lọ́wọ́, tẹ́ ẹ ti fẹ́ ẹ̀sùn kàn tẹ́lẹ̀, tẹ́ ẹ ti nígbàgbọ́ pò náà lọ́wọ́ sí i. Àníkálẹ̀ mi ni mo ṣe exposition yẹn, èmi ó ti Bobrisky kọlu bàbá dìmọ́ ni tí bàbá ó fi wá dìde pé ah, ó yá, agbára ó wà gun bàbá. Ọgbọ́n lèèyàn mọ́ fi ṣe, Ọlọ́run mọ̀ fún gbogbo alọ́gbọ́n. At Adélé Olúwatósìn, wọ́n ní nígbà tí òjò yẹn bá ń rọ̀, òòrùn náà tún máa ràn papọ̀. Tá a bá ti wá rí i pé òjò àti òòrùn ràn papọ̀, á wá sọ pé ẹkùn bímọ. Ẹ ṣe question tí mo béèrè lánàá nù, ìdáhùn tí ń wọlé kọ̀ọ̀kan ìjẹ́jẹ́ àwọn tó gbà pọ̀ o, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ la lè lò. Bẹ́ẹ̀ náà ni at Williams Ṣọlá, wọ́n ní Mr Bobby, kí ẹ pẹ́ o, àmì o, kí ẹ̀mí ọlá àti iná ògùn o. Wọ́n ní tí òòrùn bá ń ràn tí òjò sì ń rọ̀ ni wọ́n máa ń sọ pé ẹkùn bímọ lọ́wọ́. Number two, gbogbo àwọn G.O wa ní ìkà, nítorí nínú Bíbélì tí wọ́n fi ń confuse wa, Mósè jẹ́ gẹ́gẹ́ bí G.O, ó sì jà fún àwọn èèyàn rẹ̀. Ní báyìí, a ní oríṣiríṣi G.O tó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn tó ń fi ìyà jẹ wá. Irọ́ ni gbogbo wọn ń pa káàkiri. Kí Ọlọ́run mú wa dé ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá kíákíá. Àmì o, wọn ṣe gbọ́kànlé. Nínú Bíbélì, a ti rí wòlíì tọ́lọ́run rán sí ìran rẹ̀ tó fìyà jẹ ọba, odidi ọba ìlú, tó fìyà jẹ olórí ìlú gan. Ẹ wo tí ojú Fáráò rí lọ́wọ́ Mósè, ẹ wo tí ojú Ẹ́rọ́dù náà rí tí ìdí jẹ́. Àwọn prophet rẹ̀, àwọn prophet tó lè pàṣẹ kílẹ̀ mọ́ sùdà, àfi story story miracle tán sí náà wọ́n mọ̀ sọ fún wa, àwọn èèyàn choosing. At Esther Fàwíbẹ̀, ìyá wa ìgbé wa débẹ̀ o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àbàrí ńkọ́? Èèyàn mélòó ló mọ tí ń jẹ́ àbàrí bí? Ẹ ti gbàgbé àbàrí, òun náà wọ́n dàbí ọ̀lẹ́ báyìí, wọ́n le. Yorùbá Nation, no going back. Ẹ ṣé o, wọ́n gbé wa débẹ̀ gáàmọ̀ gbéra wa débẹ̀ ni. At Jabex, ẹ wọ́n mọ̀ tó jọ́ mẹ́ta àárín bì, ṣé ó jẹ́ oyè ìdílé bàbá wọn ni ó ṣe fẹ́ fi ọmọ rẹ̀ dípò first lady ni? Ẹ ṣeun jàre ọ̀gbẹ́ni Bobby, ó dàárọ̀. Wọn wo program yẹn tán lánàá. Ẹ kí ẹ̀ẹ̀kan kì í sọ̀rọ̀ ni. Ó dáa, ẹ ṣé, ẹ ṣé, ó ka yín lára lẹ ṣe sọ ìwọ̀nba ilé ìtẹ́ sọ yìí o. Gómìnà Akwa Ibom tíyàwó rẹ̀ kú, tó fi ọmọ rẹ̀ obìnrin tó fi sí inú ọ́fíìsì first lady pé kó mọ̀ bá ìyá rẹ̀, kó mọ̀ bá sẹ̀ ìyá rẹ̀ lọ, làwọn èèyàn wá ń bi pé tó bá jọmọ ọkùnrin ló bí jọ ńkọ́, sọkùnrin náà ni ó ní kórè ìgbà ipò, pé ṣé kò sẹ́lòmíì ni kórè rí màrí tó bá ń kan lójú láti fèèyàn dípò first lady office. At Shola Odumosu, wọ́n ní almost everyone ló máa ń ta tẹ́tẹ́ ní Nàìjíríà. You can see that all the skit makers on YouTube and IG promote online betting. Glorified Baba Ìjẹ̀bú, tẹ́tẹ́ oríire, gbogbo ènìyàn ló fẹ́ owó òjijì láì ṣiṣẹ́ fún, quick money mentality tí sì ń kó bá wọn lọ Nàìjíríà. Abẹ́ẹ̀ rí lára àròyìn lérèfé, olójú dúdú tó ń pa àwọn èèyàn lọ ládùúgbò, òun náà ti fẹnu ara ẹ̀ sọ, ó ní kán pa òun ni, ó ní kán tètè ya pa àwọn nítorí òun ti tọwọ́ òun bọ̀ sọ̀lọ̀. Wọ́n ń fa àwọn èèyàn sowó gan nísìnyí. At Basirat Ọláníyàn, wọ́n ní àǹtí Basira ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ka alẹ́ ẹ̀, jọ̀wọ́, ṣé driver license ẹyọ kan ní àyà pẹ̀lú ọ̀gá rẹ̀ ń lò ní, tàbí àyà ló ń lò tiẹ̀ nínú comment section kí ọ̀gá rẹ̀ náà tó máa gbé wa lọ? Nítorí tí ẹ bá pàdé VIO, wọ́n ti kó VIO ńlẹ̀ àbá àti gbọ́, wọ́n ti dájọ́ lòdì sí wọn, wọ́n sì gbọ́dọ̀ kó ń ta. Wọ́n ní tàbí last man lójú pópó. Ó dàárọ̀. Àwọn náà wo program tán. Yóò dáa fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò tán yìí, yóò dáa fún gbogbo yín. Ọlá yín ò wà ní tán láti Ọlọ́run Èdùmàrè. Àtẹ̀yìn tẹ́ ẹ̀ wò tán náà, adúpẹ́ o. Ọlọ́run ó fún yín láàyè àsìkò tẹ́ ẹ̀ mọ̀ fi wò tán. At Muslimat Agboola, àwọn ni wọ́n correct wa lórí sùkú o. Wọ́n ní sùkú, àwọn náà ṣe typo ń bẹ̀ yẹn. Dòdò wọ́n lámì rẹ̀ ni wọ́n tún bá fàmìlẹ̀. Wọ́n ní orí orí náà máa ń di sùkú sí dòdò, sùkú, dòdò mi sùkú. Ó yẹ kí yàn ní hu méjì. Wọ́n ní Yorùbá dùn lédè, sùkú àgbàdo, dòdò dòdòrè, sùkú hairstyle. Mo wá ní sùkùsùkù bámbám, ẹni tó bá wó bẹ́ẹ̀, bàbá ìyá wa ti gbà á. Mo kọrin sí. I just love my language.
At Elizabeth Oyeniyi, àwọn ní ibà GCON, ẹ kú ìyànjú ní gbogbo ìgbà, yóò máa ju yín ṣe o. Mo ní àmì Èdùmàrè àtẹ̀yìn náà. Wọ́n ní ní àkọ́kọ́, Yorùbá sọ wípé bí a bá kó aṣọ fún ọ̀bùn, yóò lògbó. Ẹni tí òbùn nǹkan, gbogbo èèyàn ní lọ aṣọ́gbó. Ebi ń pa àwọn ará ìlú ni wọ́n ṣe ń gba búrẹ́dì o. Number two, tí òjò bá ń rọ̀, tí òòrùn bá ń ràn ni wọ́n máa ń sọ pé ẹkùn bímọ. Number three, ọ̀fẹ́ kánàkò ègbé, àwọn àgbà àtijọ́ máa ń lò ó láti rìnrìn àjò. Olúwa jí gbogbo wa sáyé. Àwọn náà wo program tán. Ọlọ́run tún ti jí wa, tún ti pàdé lónìí báyìí. Ẹ ṣeun ṣeun o, yóò mọ̀ jí wa sáyé ni. Àmọ́ bí tí gbogbo ọ̀fẹ́ ègbé kánàkò tán bàbá wa kò sí bóyá orí àjà ló wà o. Wọ́n sì ní wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ kérégbè kán mọ̀ fi àwọn kinní pamọ́, kan bá wa sọ di technology kó má yé dẹrùn tọ́lọ́run fi fún wa láṣìírí nù. A máa fi nǹkan pamọ́ jù. Àìmọye ìwé ògùn, ìwé àṣírí tán gbé lẹ́lòmíì lọ́wọ́, ó ti bàjẹ́. Ìmíì tán lè kọ́lẹ̀, wọ́n ti gbé lọ kúrò nílé ayé, wọ́n ti gbé wọ sàárè. Àwọn ọmọ sìn sí rèé, àfarabalẹ̀ láàfin gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Àwọn bàbá yẹn farabalẹ̀ náà sí ní àwọn àṣírí lọ́wọ́. At bàbá Piro, orúkọ ẹ̀ Piro, àwọn Peter kan náà máa ń pè ní Piro ni. A tún máa ń play game kan tá a máa ń fi káàdì play, tá a máa ta káàdì sí ẹ, káàdì tá a máa fi play kíní, tá a máa fọwọ́ gbà báyà máa láǹ Piro. Ó dẹ̀ yẹn sáré Piro message wọn. Wọ́n ní, "Bro Bobby, you are funny wàláì, on top of the gambling news section." Ẹ ṣe ẹ, wọ́n ní gbé yín débẹ̀ náà ni. God bless you, bàbá mi, bàbá Piro Piro. At morohun Adébọ̀ morohun mú bọ̀ bí mo ṣe ń jó kiri, mi ò dẹ̀ jó lásán. Wọ́n ní ibà exaggeration, ibà GM, èmi ní ibà GM ó dáa. Wọ́n ní àfìrè pàdé lówùúrọ̀ ọ̀la o láṣẹ Èdùmàrè. Àwọn náà wò tán. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ìyá mi dáadáa. Àtọ́sítà, wọ́n ní àwa kò lè fún yín ní oyè GCON o, nítorí a ò fẹ́ made in Nigeria ní Yorùbá Nation tiwa. Kàkà bẹ́ẹ̀, a máa fún yín ní oyè sọ̀ròyìn di rọrùn, sọ̀ròyìn di rọrùn nílẹ̀ Yorùbá. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. SDNY, òkè àwọn náà fún ní acronyms. GCON, wọ́n fagilé, wọ́n wá mark SDNY. Mo ti di ibà SDNY báyìí, sọ̀ròyìn di rọrùn nílẹ̀ Yorùbá. Àwa Yorùbá ọ̀pọ̀lọpọ̀. Ẹ ṣé bàbá mi. At Ajibola Hasan, wọ́n ní ibà gbé wọn débẹ̀, ibà já wọn láyà. Ta ni mò ń já láyà? Àwọn ń ṣe ni. Wọ́n ní mò ń gbádùn yín gan ni láti Liberia. Bẹ́ẹ̀ èèyàn bá sì mọ ẹjọ́ látòní lọ, ẹ jẹ́ ká mọ̀ fi bí tá a bá ti ń sọ comment, ẹ jẹ́ ẹ mọ̀ bá ń fi bẹ̀. Tẹ́ ẹ bá fi flag ẹ̀ sí, ẹ fi orúkọ ìlú tẹ́ ẹ ti ń pè ní ọgán. Tẹ́ bá sì ti type orúkọ ìlú, ó máa gbé flag kìíní yẹn jáde, ẹ kàn tẹ̀ ní ẹ fi sí. Wọ́n ní láti bẹ̀ ni àwọn tí ń wò wá ní gbogbo ìgbà o. Wọ́n ní ó ní òjò kan tó máa ń rọ̀, at the same time oòrùn a máa ràn, òjò winiwini náà mọ̀ pé kì í heavy báyìí. Bẹ́ẹ̀ náà ni òṣùmàrè á yọ lẹ́yìn ìgbà náà. Ìgbà náà náà mọ́ ní ẹkùn bímọ. At Adébísí Kúkú, Ìjẹ̀bú ni wọ́n jẹ́. Wọ́n ní mo nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, ṣùgbọ́n omi inú ń kọ mí. Kí ló dé, ìyá wa? Nítorí àwọn àgbà rádaràda ilẹ̀ Yorùbá tí kò dá sí òmìnira ilẹ̀ wa, ṣé kì í ṣe àwọn ni wọ́n máa jókòó ti gbogbo ẹ̀ tàbí ńbo ni ẹ máa kó wọn sí? Ọlọ́run ni ó bá wa kó wọn síbì kan, ibi tọ́lọ́run bá kó wọn pamọ́ sígbà náà yóò sojú gbogbo wa. Ẹ jẹ́ àgbà ná, ẹ jẹ́ á lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná, káwá fàbọ̀ fàdíyẹ gbogbo ń tá gbogbo ìjà tá a bá já ńgbà náà. Mo ti ṣàlàyé rẹ̀ fún wa. Ọ̀rọ̀ ẹnu wa Yorùbá kan náà láàjọ fìjà, yóò sì dùn jà. Ẹ ṣe, ẹ ṣe, ẹ mọ́kọ́ mi inú ṣe gbọ́. At Olúfúnṣọ́ Adésanya, wọ́n ní, "You are doing well, my brother. I stuck with your channel since the day I stumbled on you." Wow. God bless you. Ibà gbé wa débẹ̀. Yorùbá Nation, no going back. Wow. Ẹ ṣé. Eléyìí táwọn àwọn fi palẹ̀ mọ́ lórí abala tòní, ó ní at Dẹ́rìn Olùsùnbọ̀, wọ́n ní òjò ń rọ̀, òòrùn ràn, àwa ní ẹkùn bímọ. Mo rántí ìgbà èwe mi, bàbá mi yóò ní, "Ṣé ìwọ ló fún ẹkùn lóyún?" Lẹ́yìn ló pa mí lẹ́rìn jù. Mo mọ̀ọ́mọ̀ fi sí end kìíní ni ká lè fi rẹ́rìn wọnú àkójọpọ̀ ròyìn kárí ìbá ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby. Ẹ bá pín kó kalẹ̀ kó kakó. Á pàdé lọ́la. Èmi tí yín tòótọ́, èèyàn yín, àbúrò yín, ọmọ yín, ẹ̀gbọ́n yín, tímọ́tímọ́ yín, àyà.
Ó rà ọ, ẹ káàbọ̀ padà sínú agodo lọ́dọ̀ ọ̀gbẹ́ni Bobby Àyá. Ó ti parí iṣẹ́ tiẹ̀, ó ti parí shift tiẹ̀, ó wá kan èmi náà báyìí. Èmi ní wàá mọ̀ gbé yín débẹ̀. A kú ọjọ́ ìsinmi òní o. Lónìí, ọjọ́ 6 nínú oṣù kẹwàá ọdún 2024 náà ní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọjọ́ ìsinmi ní o. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì pátápátá, ọjọ́ tá a mọ̀ rìsọ́ọ̀sì rè. Gbogbo ẹ̀yin mùsùlùmí, àwọn mùsùlùmí náà mọ̀ ń ṣe wáàsí ìta gbangba, bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe náà, gbogbo ọjọ́ lọ́jọ́ tiwọn. Ó dá o ní báyìí, ẹ̀ṣẹ́ ti wá nǹkan fìdílé, ẹ ti wá nǹkan tẹ́ mọ̀ fi pòǹgbẹ àti nǹkan tẹ́ mọ̀ jù sẹ́nu tẹ́ mọ̀ fi panu. Ó dá àwọn wàá mọ̀ gbé yín lọ ní tààràtààrà báyìí láì fàsìkò ṣòfò. Àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tá a kọ mẹ́nuba, ẹjẹ́ sáré dé Oǹdó, nítorí nígbà tó ṣẹlẹ̀ ní Maiduguri ní Borno State nílẹ̀ Haúsá, amẹ́nulé gan amẹ́nubà. Ṣùgbọ́n wá ń ṣe wá ń kàyéfì wípé eléyìí tó wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn iléèwé ìròyìn ńláńlá wọn tí ìbẹ̀rẹ̀ sí ní gbé. Làwa ṣe ní ó dá á bá wọn mẹ́nu bọ̀ ọ́, torí ńgbà tó ṣẹlẹ̀ Mẹ́dúgùrì, a wà lára àwọn tó gbé. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye, nínú èyí tí àwọn ọkọ̀ àti ilé ìgbé wà, ni wọ́n ti bàjẹ́ lẹ́yìn ẹ̀kún omi tó wáyé nípìnlẹ̀ Ondo lẹ́yìn òjò àrọ̀rọ̀dá kan tó rọ̀ ní ọjọ́ Ẹtì ní ìjọba ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọn ní aago 3 ìrọ̀lẹ́ lójó náà bẹ̀rẹ̀ o. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ kò mọ̀ dá ni wọ́n ń sarajọ ló mọ̀ ń di àgbàrá. Ó kò lágbára ló di adágún omi kékeré, ó kò ládágún omi kékeré ló bá dodò ńlá o. Eléyìí ti wá ju odò ńlá lọ, ó ti fẹ́ mọ́ di dáàmù mọ́ àwọn ará Oǹdó lọ́wọ́ báyìí o. Wọ́n ní àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà kàn láwọn agbègbè bíi òpópónà Ìta Ńlá, Òkè Òdùnwọ̀n, Òkè Ìdẹ̀ra, Ìlú Yẹmí, Olúwabámikọ́lé, Òdójùmú, Bethlehem, Gani Fáwẹ́hìnmí, Ìrànlọ́wọ́, Ifẹ̀ Garage àti St Andrews àti Ifẹ̀ Road. Wọ́n ní gbogbo bíi ló dé tí gbogbo dúkìá sì ti bàjẹ́. Ọ̀kan lára àwọn olùgbé ìlú náà sọ pé agbègbè Ìta Ńlá ni omíyalé náà ti lágbára jùlọ, níbi tí omi àgbàrá ti bo orí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀, ọ̀kadà, àwọn ilé ìtajà, ilé gbígbé àti gbogbo àwọn dúkìá pátápátá. Wọ́n ló mú wọn dókè ní. Àwọn ọmọ kéékèèké ńkọ́, àwọn abiyamọ, sáwọn èèyàn máa sá kúrò lé ní ilé omi tó mu rúùfù. A sì gbọ́ káwọn èèyàn tẹnu mọ́ ìròyìn bíi ti Mẹ̀dúgùrì. Ká ní ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀ ní ìsìn, wọ́n ti máa send owó sí wọn, presido ti lọ ọbẹ̀, ìyàwó wọn ti lọ ọbẹ̀, wọ́n ti kí wọn. Àti ìgbọ́ nǹkan kan látàkàtà wọn o. Wọn tí kí àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ilẹ̀ Yorùbá o. Ṣé torí wípé kì í ṣẹlẹ̀ Haúsá ni? Kí ló dé tá a rí báyìí ná? Kí ló dé tó fi pẹ́ báyìí? Mo sọ ní pọ̀npọ̀n pé wọ́n sì máa pàpà sọ̀rọ̀ ń pa ẹ̀. Kí ló dé tá a mú lọ́kùnkúndùn? Kí ló dé tí àwọn representative house nílẹ̀ Yorùbá, àwọn tó represent ibẹ̀ yẹn, kí ló dé tán sọ̀rọ̀ ń pa ẹ̀ nílé ìgbìmọ̀ asòfin? Ńgbà tí ilẹ̀ Haúsá tó ṣẹlẹ̀, ṣe bí àwọn ń fi tọrọ owó, wọn fi ń ṣe beggar ni. Àwọn àlùmọ̀ǹjẹ̀rì tẹ́lẹ̀ tán ní kíjọba máa mú ₦300 billion wá, nítorí wípé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Ṣé irú eléyìí ṣẹlẹ̀ rí lóńdó? Kí ló dé tí àwọn senator tó wá látòǹdó tán sọ̀rọ̀ sí i? Ó dìgbà tá a bá pariwo, ẹ́ rí i pé látọ̀la lọ nísìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé gan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i. Àti ìgbọ́ pé èèyàn kankan kú nú eléyìí báyìí, ó sì ṣeé ṣe kéèyàn ti bá lọ. Oríṣiríṣi nǹkan ló bàjẹ́ báyìí. Ẹ wo mọ́tò tírélà táwọn èèyàn fi ń kó yanrìn, ẹ wo mọ́tò ọlọ́kọ̀ nínú kò sépo náà, ẹ wọ kádà. Ṣé kò yẹ kán kówó lòǹdó náà? Ẹgbẹ́nu yín falágbàfọ̀ nínú fídíò kan tá a play fún yín lánàá, àti wípé wọ́n ní ọmọ tó bá sípá lòbí ẹ̀ ń gbé oúnjẹ, bí ẹni pé Yorùbá náà wọ́n máa ń gọra wọn. Àwọn Haúsá ò ti amplify ẹ̀ ju bó ṣe yẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ṣẹlẹ̀ sì ṣẹlẹ̀ sí ilé Haúsá, agbọ́pọ̀wọ́ kàn wọ́n lọ́wọ́, búrẹ́dì náà ń pín fún wọn, àwọn olórí wọn náà ń kó wá pò. Ilẹ̀ Yorùbá, a rí fọ́nrán kan, wọ́n á tún máa tún fọ́nrán yẹn play kẹ́ ẹgbọ́n tí ìyá yẹn ń sọ. Jésù, Jésù nìyá yẹn ń pariwo.
Olúwa jàre, ṣàánú wa, jẹ́ kó mi dáwọ́ dúró, jẹ́ kó jò dáwọ́ dúró. Olúwa, Olúwa ṣàánú wa, Olúwa ṣàánú wa, Olúwa ṣàánú wa. Yéé nílùú Ondo town, ìlú Ondo town rèé o, flood rèé, kọ́lọ́run kó gbà wá o. Èní.
Ṣùgbọ́n ká nílẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, wọ́n ní pariwo Muhammadu o. Ìjọba làwọn mọ̀ pariwo, ìjọba sì dá wọn lóhùn. Jésù náà ó dá wa náà lóhùn bíi. Pé ṣé Jésù ló fa ilé ìta ń pariwo Jésù? Ẹ máa disturb Jésù jù.
Láwọn nǹkan tí ò tiẹ̀ tí Jésù ti fún yín ní orí ọ̀fẹ́, tọ́lọ́run Ọlọ́run ti fún yín lórí ọ̀fẹ́, wọ́n ti sọ Christianity di nǹkan míì. Nǹkan báyìí ṣẹlẹ̀, ń pariwo Jésù. Ẹ̀bi yín ni ìjọba ò lágọ́tà. Ẹ pariwo mọ́jọba. Lẹ́yìn náà bá pariwo léjọba lórí, ìjọba tètè tí wọ́n á là. Ṣùgbọ́n nígbà tẹ́ ti pariwo Jésù, ẹ ká mọ́ retí, ẹ já dúró de Jésù. Mò ń bọ́ Ọlọ́run kì í sí ìyá. Ọlọ́run ló ní sùúrù jù. Ọlọ́run Jésù ni ó wà kó bílíọ̀n bílíọ̀n fún yín ní ibi gbogbo ọ̀kadà yín tó bàjẹ́. Ah, Jésù ni ó wọnú ìṣúra Nàìjíríà tí ó kówó jáde tí ó wà mọ́ halẹ̀ yín lọ́wọ́. Ẹ mọ́ sí ń gbọ́ ohun òní ká mọ́ fàdúrà sí o. Ẹ lè fàdúrà sí pé ìwọ Ọlọ́run jọba wọnú àwọn olórí kan rántí ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ mọ́ kunu. A closed mouth is a closed destiny. Ẹnu ẹni lèyìn fẹ́, ẹnu ẹ̀yàn lèyàn fi pé tèmi dire. Ẹ wá dákẹ́, ẹ kúnu, ìjọba ò ní ràn yín. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò ló fara káásá yìí o. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn sọ ọ̀pọ̀lọpọ̀ ọjà olówó iyebíye lásìkò omíyalé náà nù. Wọ́n sọjà nu. Ẹ mọ iye ọjà tómi ti bàjẹ́ báyìí. Wọ́n ní ìjọba nílò láti kó àwọn ojú àgbàrá ìlú Oǹdó. Wọ́n ṣe mọ̀ ni n tó ń pe Jésù sí rèé tá a sọ fún wọn wípé ọwọ́ wọn nìṣẹ̀lẹ̀ ti wá, àti wípé time global warming yìí kò ṣe yẹ kí àwọn aráàlú máa bẹ̀bẹ̀ fúrú nǹkan báyìí. Ó dáa, á máa wo ìgbésẹ̀ tíjọba gbé lórí ọ̀rọ̀ yìí. Gómìnà Lucky Orísanmi Ayédatiwa ti pàṣẹ kí gbogbo àwọn ènìyàn tó wà lágbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé kí wọ́n kúrò lágbègbè náà láti lè yẹra fún irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà lọ́jọ́ iwájú. Bí wọ́n ṣe ń pàṣẹ fún gbogbo àwọn àjọ ìjọba tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti omíyalé láti bọ́ sójú iṣẹ́ ní kíákíá láti mú àdínkù bá omi náà kán kú òǹbẹ́ ibo nìkan lọ. Gómìnà, ẹ ti pèsè ibi tán máa lọ ní ilẹ̀ Haúsá ńgbà tó ṣẹlẹ̀, wọ́n pèsè ID camp fún wọn. Sẹ́yìn ti pèsè ibi tẹ́ ẹ máa kó wọn sí? Ìjọba kan fi àwọn ọmọ Yorùbá, wọ́n fi wọ́n ráre, àwọn náà sì gbẹnu dákẹ́, wọ́n ń wò. Gómìnà náà ràn ìjọba náà ní gómìnà o. Yóò tó yín tì, yóò tó yín tì. Èèyàn máa tara alé èèyàn lọ́pọ̀. Ẹ ta ìran Yorùbá tán, ẹ ta lọ́pọ̀ fáwọn Haúsá, kẹ́ ẹ ta fáwọn Fúlàní, kẹ́ ẹ wá rí ọjọ́ tẹ́ ẹ bá ní ìdí èèyàn, ẹ rí èèyàn o. Ó dá o ní báyìí, ẹja mẹ́nu lé ìròyìn tí ọmọ kan ò, ìròyìn tá a mọ̀ wọnú rẹ̀ lọ ní tààràtààrà báyìí. Ó ní tí ìròyìn ọmọ Abíọ́lá yìí ó ṣe wá ń kàyéfì o. Lóòrèkóòrè ní ìkànnú àwọn ọmọ bàbá wa olóògbé MKO Abíọ́lá tí ń jáde síta tó ń sọ̀rọ̀ sókè wípé ẹ wá, wọ́n yan àwọn jẹ ogún tí bàbá àwọn fi lẹ̀, ò mọ̀ rí kankan bẹ́ẹ̀, ẹ̀gbọ́n àwọn sì ní ta lẹ̀gbọ́n wọn tán ń dárúkọ Kọ́lá náà ń fẹ̀sùn kàn. A sì gbọ́ kí Kọ́lá náà jáde kó sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Ah, ó dà. Ṣùgbọ́n ọmọ Abíọ́lá tá mẹ́nubà, ìyẹn Abdulmumini, òun ló tún ti jáde, ó ti tú àṣírí nípa ogún bàbá wọn tó fi ilẹ̀ fún àwọn ìyàwó mẹ́rin. Mo wá ń béèrè pé ṣé ìyàwó mẹ́rin ni bàbá ní ni? Wọ́n ní ṣùgbọ́n ojúlówó ìyàwó tí bàbá kọ́nú wíìlì, wọ́n ní mẹ́rin ni wọ́n o. Gbogbo ogún tó tọ́ sáwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin ni Kọ́lá kó sápò. Èló gan ló kan ìkọ̀ọ̀kan nínú wọn? Abdulmumini bá mú ẹ̀rí jáde o, ó mú ẹ̀rí ìwé ogún síta, ó máa ń jọ tòótọ́. Kí ló wá dé tí Kọ́lá ń ṣe báyìí? Àwa gbọ́ ni àti ìgbà o, ẹ̀sùn náà fi kan Kọ́lá o, torí agbẹ́jọ́ ẹnìkan dájọ́ àgbà òsìkà ní Yorùbá pé o. Kọ́lá dá, ẹ bá wa pé Kọ́lá kó jáde tako náà wá defend ara rẹ̀. Ẹni tó bá fẹ́ gbégbá ààbò nìkan ní mọ̀ jáde. Ọdún wo náà ní Kọ́lá ti gbégbá ààbò kẹ́yìn? Ebi gbà kan ẹnu ẹgbẹ́ SDP àbí nǹkan kan Kọ́lá gbọ́ kó ti gbégbá ààbò ńgbà náà, a sì tún rí nǹkan kan àgbọ̀ nǹkan kan pa rẹ̀ mọ́. Kọ́lá mọ̀ ṣe báyìí fún àbúrò rẹ̀. Ọmọ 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 bẹ́ẹ̀ tí ẹ sọ ọmọ ìyá ọmọ bàbá ní, ṣùgbọ́n àwa gbọ́ ni o, àwa ò gbà o. Ẹ ó dìgbà tí Kọ́lá bá jáde tóun náà sọ̀rọ̀ sókè. Lórí ìkànnì òpó Seun Channels ní Abdulmumini ti sọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n àwọn èèyàn náà wá ń pe àkíyèsí Seun sí wípé ẹnu ẹnìkan ló ti ń gbẹ́jọ́ láti jọ yìí, kí ló dé tó tiẹ̀ invite Kọ́lá náà? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí tí Abdulmumini kó dà lẹ́yìn gan ó tó kéèyàn gbàgbọ́, ṣùgbọ́n Ó di dandan èèyàn gbẹ́jọ́ lẹ́nu ẹnìkejì náà. Bẹ́ẹ̀ náà ni ó ní gbogbo àwọn ọmọ Abíọ́lá ni wọ́n ṣe àyẹ̀wò. Nígbà tí Abdulmumini mẹ́nulé ọ̀rọ̀, ó ní gbogbo àwọn ọmọ Abíọ́lá pátápátá tán present, ó ní gbogbo àwọn làwọn ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, àwọn sì ṣe àwọn àyẹ̀wò ìlera míì táwọn fi fìdí òtítọ́ múlẹ̀ pé ojúlówó ọmọ làwọn, àwọn ò kì í ṣe ọmọ àlè. Ó ní gbogbo ayé ló sì mọ mọ́mí àwọn náà, pé bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ àwọn ẹ̀mọ mọ́mí àwọn, wípé ìyá tòun ní Kudirat tí wọ́n pa lọ́jọ́ sí. Gbogbo wa la rántí Kudirat Abíọ́lá, bẹ́ẹ̀ náà la rántí ìyá wa first wife Simbiat. Ó wá ń béèrè pé sódà kí ìyá àwọn jìyà jìṣẹ́ pẹ̀lú bàbá àwọn Abíọ́lá, kó wá di wípé ńgbà tí bàbá àwọn sì fi ogún sílẹ̀ fún àwọn ìyá àwọn táwọn ń tàràkà, pé sódà bẹ́ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà kan ti ń fẹnu sí pé àtúbọ̀tán ni o. Mo wá ń bi wọ́n pé báwo? Wọ́n ní iṣẹ́ tí bàbá wọn ṣe ni wọ́n ń jèrè rẹ̀. Mo ní rárá o. Mo ní kílẹ̀ tún sọ ìyá àwọn wíru ẹ̀ ń wíru. Ìròyìn Abíọ́lá tèmi ń gbọ́, ìròyìn gidi mọ́ ní. Wọ́n ní bàbá wa ṣàánú gan. Ebi lẹ́nu ọjọ́ 3 yìí ní Délé Mọ̀mọ́dù náà sọ nípa bàbá wa Abíọ́lá. Ó ṣiṣẹ́ ribiribi ńlẹ̀ Yorùbá. Àbí mo parọ́ ní, ẹ̀yìn èèyàn mi? Ṣé torí èèyàn ò lè mọ̀ rìn kò rí mọ́mì lóòótọ́, èèyàn náà ó níbi tó kù sí. Ṣùgbọ́n ìròyìn tá a gbọ́, ìròyìn gidi tá a gbọ́ ń pa bàbá wa MKO Abíọ́lá, ó ju ìròyìn burúkú lọ. Ẹlẹ́gbọ́ kan da Bíbélì sínú omi, èmi náà gbọ́, ṣùgbọ́n mi ò lẹ́rìí ẹ̀. Ní téèyàn bá lẹ́rìí ẹ̀ lèèyàn máa gbàgbọ́. Ọ̀rọ̀ mọ̀ mọ́ fò gan náà kí n gbàgbọ́. Àmì ìgbàrú rẹ̀ gbọ́ náà ó gbà tí n bá lẹ́rìí ẹ̀, ń bá lẹ́rìí rẹ̀ ibi tí wọ́n ti da Bíbélì sínú omi, ẹ mú jáde. Ṣùgbọ́n kí ni ọ̀rọ̀ Bíbélì dà sómi ti kan ọ̀rọ̀ ogun? Ilé olórogún leléyìí. Kí tiẹ̀ wá sàwọn ìyá, kí tiẹ̀ wá sàwọn ìyàwó náà ń bára wọn jà ní ìsìn. Mélòó gan ló kù nú àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin sán ṣẹ́kù sáá? Méjì méjì mo mọ̀ nú wọn o, ìyá wa Simbiat àti ìyá wa Kudirat, tán sì ti jọ́ lọ́hùn ní pé àtọkọ wọn báyìí wọ́n ti jọ wà níbì kan náà. Àwọn méjì yòókù èmi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n tó bá ti jẹ́ àyè sọ̀rọ̀, èmi ìdá sí o. Ilé olórogún, ilé ogun ni o. N tó fà táwọn ìyàwó ò bá jà, àwọn ọmọ ó jà. Òun ló wá dífá fún Abdulmumini tó jáde o. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé òun nìkan ló lẹ́nu láàrin gbogbo wọn. Kì í sọmọ kan ní bàbá wa Abíọ́lá bí wọ́n mọ̀ pọ̀. Kì í sowó kékeré, £650,000, £650,000 láyé ìgbà náà nìyẹn o. Ẹ mọ ìgbà tí bàbá wa Abíọ́lá ti dolóògbé. Láti 1998 July 7 ni Abíọ́lá ti kú. Láti ìgbà náà, ẹ bá ń calculate ẹ̀ kí ogún mọ́ ti tẹ àwọn ọmọ lọ́wọ́, táwọn ọmọ sì ti kọjá 18 years. Wọ́n ló sọ̀rọ̀ pé ẹ torí pé ìyá wọn ṣe kú ni àbí nǹkan kan ni wọn ò tí ì ṣe fún wọn lógún. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Abdulmumini, ká wá pa ó kan pọ̀ méjì. Ẹjọ́, ẹ jẹ́ á fi ara balẹ̀ gbọ́rọ̀ yìí. Mò ń padà bọ̀ lẹ́yìn fọ́nrán ẹ bá ń tẹ̀sí ilé agbára.
Give you some background on that. So basically, like we did the blood test, so we had a list of qualifying children. So basically, if you look at the will and you see how systematic it is, he names the wives and he apportions money to them. I would like to give you some information on that. So my mom was number two on the list. I think she was apportioned 150,000 pounds. At the time, Kola had cited the fact that my mom died before my dad died, and because of that, British law would not allow him to release the £150,000 to us. And he also said that his own mom too is dead, and he didn't get the £300,000 for his mother. But you're the one sharing the money. So it's kind of odd that you're sharing something and you're saying that, oh, my mom is, it just felt kind of odd. If you wanted to, you could have actually given us the money because, like, at the time of my mom's passing and then daddy's eventual assassination, we were really in a bad place. Like, from the last interview we had in the United States. So it would have been useful for us to have that funds. Not to mention my mom's apartment in the UK, before we knew anything, Kola had sold it without telling my brothers or my sister anything about it. So you can see that they were systematic in trying to impoverish my mom's side of the family. And for that reason, I don't think I will be able to forgive him.
Ìbéèrè kan ní Ṣeun wá ń bí ìyẹn Ṣeun Ògbójú journalist ló ń bí wípé ṣe bí ẹ̀jẹ̀ kan nìyí, wọ́n sì sọ wípé ẹ̀jẹ̀ nípọn jomi lọ, kí ló dé tó lè dáríjì ẹ̀gbọ́n rẹ̀ Kọ́lá? Ẹ̀jẹ̀ àgbọ̀n tí Abdulmumini tó fi dá Ṣeun lóhùn.
Find out after the fact because I didn't know, I couldn't understand any of these things when I was in the United States. I was only 8 years old. We couldn't afford to buy proper shoes for school, so my sister had to take me to Payless. I didn't understand that. And then I'm finding out that we had an apartment in the UK that we could have rented and could have been bringing money for both. I'm telling you that my sister used. So for you to sell the apartment, don't tell anybody about it. Don't give us the proceeds. Keep. My father had money that was assigned to my mom. It just smacks of a deliberate attempt to put somebody down. And if that's the case, then If my brother is doing that to me, then I wonder what my enemy would do. That's how he was able to keep the charade. So he paid the wives. You have to understand that the only person he really wanted to target was the Kudirat Abiola side of the family for some reason. Like I mentioned, we're the boys in the house. If your men would challenge other, like as a man, I would go out to look for something. Is it my sister that is going to fight Kola? No, it will be the brother, the boys in the house. So that's number one. So for my mom, we didn't get, but everybody else down the line, he paid out. So he gave all the wives. Now what is Specified.
He gave them what is specified. But for the Kudirat's children,
Yeah, he cited the fact that British law states that if the person in question is deceased at the time before the time of the person who had the will, because Momsi died in 96, Momsi in 96, him in 90, Daddy in 98. So it didn't apply to my mom, basically. And then he also cited the fact that his mom too died before my dad, and his mom didn't even get the £300,000. That was his, but he paid out to the other wives. Now, I'll tell you, I think the strategy in doing that was if you're giving
Ṣùgbọ́n ó mẹ́nu jẹ́, ó ní ìdí tí Kọ́lá sọ wípé àwọn ò tí ì ṣe rówó àwọn gbà yẹn, ìyá àwọn tó tọ́ sí àwọn ọmọ ni wípé ó ní ìyá àwọn àti ìyá tòun, Simbiat àti Kudirat, àwọn ṣáájú bàbá wọn kú. Ó ní ìdí tí wọn tí ì ṣe rówó wọn gbà nìyẹn, pé òun gan tó ń jẹ́ Kọ́lá pé òun ò tí ì rí owó tó tọ́ sí ìyá àwọn gbà, ṣùgbọ́n ó láwọn ìyàwó méjì kékeré yòókù, ó ní wọ́n ti gbà á. Mo wá ń wá orúkọ ìyá Kùkùté, mo ní àbí ìyá Kùkùté ní ẹlẹ́ẹ̀kẹrin ni sáà náà gbógun, ṣùgbọ́n ìyẹn kọ́ la bá wa lónìí. Bẹ́ẹ̀ náà ni Abdulmumini ó tún mẹ́nu bà ọ̀rọ̀ ilé iṣẹ́ kan tí wọ́n ń wakùsà ọ́ìlì, tán ń ra epo rọ̀bì tí wọ́n ń tà ní bárẹ̀ bárẹ̀. Ó ní Kọ́lá tún gàba ló fẹ̀sùn kan Kọ́lá, ó ló tún gàba lé ní. Ó ní láìpẹ́ yìí làṣírí wá tú níbi tí Kọ́lá tó ti ń fi ẹ̀sùn kan àwọn kan tí wọ́n jọ ń wa epo yìí, tí wọ́n jọ ń ta epo yìí. Ó ní àkìí sówó kékeré o, owó tó ju $50 million lọ́nà ti rí ń bẹ̀, pé kó tiẹ̀ wá ro ire kan àwọn, kó rọkàn re kan àwọn, pé ẹ̀yin náà gba 1 million yìí, ìwọ àti ẹ̀gbọ́n rẹ̀, ẹ rè mọ́ fi sọ̀run àjìjà, kẹ́yìn náà mọ́ la lọ, kẹ́ ẹ mọ́ fi yẹn, kẹ́ ẹ mọ́ fi panu. Ó ní ṣùgbọ́n kò rántí àwọn. Ó ní ó wá ń fẹ̀sùn kan àwọn kan wípé wọ́n jí òun lówó nídìí business. Ó lóun àtàbúrò rẹ̀, ó dárúkọ yẹn náà, wọn àti àbúrò kan lọ́lọ́run méjì náà nìyá wọn bí. Ó náà nìkan ni wọ́n ń dẹnu dé àmú epo yìí, owó rẹ̀ ó náà nìkan náà ń jẹ́. Ó ní kan tiẹ̀ wà rántí àwọn onírárá wà ń bẹ ààrẹ Tinubu pé káàrẹ Tinubu jọ̀ kán mọ́ gbàgbé àwọn. Ó dá ẹ̀yin èèyàn wọn náà lẹ ti gbọ́ yẹn o, díẹ̀ tó nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹ jẹ́ káà náà kọjú mọ́ tí a, ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé irú nǹkan bá ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá MKO Abiola ti dolóògbé láàrin wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹbí ni, wọ́n sì lẹ́tọ̀ọ́ láti lọ ilé ẹjọ́ kán rè mọ́ yanjú ọ̀rọ̀ ara wọn. Ẹni tó bá ti ní ẹ̀rí tó múnádóko kò gbà lé ẹjọ́ lọ. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu, ẹ káàbọ̀ padà. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu Abdulmumini yìí. Àgbúrò àwọn ọmọ yòókù mú mọ́ gbọ́dẹ̀jì Abíọ́lá náà yàtọ̀ sí Kọ́lá Abíọ́lá, àwọn àgbọ̀ kankan nù wọn mọ́. Kí ló dé tán fi ogún àwọn ará bíi tán fi ń dùn wọ́n? Ebi ìyá wọn náà pín ogún fún, àkọọ́lẹ̀ rẹ̀ sì wà. Ṣùgbọ́n àwọn kan ní nítorí pé ó jẹ́ ilé olórogún ní o, ṣùgbọ́n àwọn kan náà ní bàbá irọ́ ni, pé ọmọ ìyá kan náà gan wọ́n máa ń ṣe ara wọn báṣubàṣu lórí ọ̀rọ̀ ogún, tí wọ́n á máa sá kiri lọlé oníṣègùn, lọlé aláàfáà, lọlé wòlíì nítorí ogún. Owó ló bojú ọ̀rẹ́ jẹ́, kì í ṣe ọ̀rẹ́ nìkan, owó bojú ọmọ ìyá méjì. Nfààtì owó bojú táyé kàn ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́ẹ̀wòrà yín. Táyé kàn ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́ẹ̀wòrà yín. Wọ́n ní tó bá ti dọ̀rọ̀ ogún, oníkálukú ni mọ́ wòra rẹ̀ o. Wọ́n jorúkọ fádà rẹ̀ pé èèyàn kan èwo ẹnìkan, Ọlọ́run ní wo gbogbo wáyé. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ogún, wàhálà mọ́ so ni. Bí orúkọ ọ̀rẹ́ mi kan nílé Ifẹ̀, ọmọ wòra rẹ̀. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni wípé Abdulmumini nìkan lọmọ tó lògbé MKO Abiola fi sílẹ̀ tó bá ti di bí ká sọ̀rọ̀ sókè. Mo wá ń wo súrà Abdulmumini pé ó ṣeé ṣe kó náà gbé ìgbésẹ̀ bàbá rẹ̀ o. Ṣùgbọ́n MKO Abiola kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n a gbọ́ pé wọ́n tan bàbá yìí débi òṣèlú ni o. Wọ́n ní orin a ò mẹ́rin jọba, ẹ̀wẹ́kú ẹ̀wẹ̀lẹ̀ a ò mẹ́rin jọba, wọ́n lòun náà kọ fún bàbá. Àwa náà sì mọ ìtàn a ò mẹ́rin jọba n tó pàpà ṣẹlẹ̀ sí irin kòtò tán gbẹ́lẹ̀ tán tẹ́ nílé lórí, òun lè rin já sí bó ṣe tóbi tó. Wọ́n wá yọ oríṣiríṣi ọ̀bẹ tí erin wọ́n kún, òǹkálùkù ń bu tiẹ̀. Ẹ ní kó sí kòtò ayé o, èmi náà ò ní bá wọn kó sí kòtò ayé o. Ìṣọ́ra lógun àgbà. Lẹ́yìn tọ́lọ́run bá ti ṣàánú wa tán, tó gbàdúrà wa, káwa náà wá fi ìṣọ́ra kún o. Wọ́n ní agbára náà wá wo ọkọ̀ Simbiat bọ́n ṣe ń pè lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn lókè nílẹ̀, wípé wàá jọba, ìwọ ló kàn, wàá jọba, wàá jẹ presido.
Agbára wa wu bàbá náà, sówó ni bàbá ò ní ni, sọ́lá ni bàbá ò rí, séèyàn ni bàbá ò mọ̀. Bàbá wa wo wẹ̀ pé àwọn ní connection Nàìjíríà àti lókè òkun, kò sẹ́ni tó lè fọwọ́ lágbọ̀n lójú àsójú bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ òṣèlú. Agbára náà wu ọkọ̀ Simbiatu, ó ga o. Ó rán mi létí orin bàbá wa Síkírù Àyìndé Barrister nígbà tí ìyá dolóògbé Simbiat bódọ́rùn sọ̀rùn re, ẹbí Abíọ́lá ẹ̀kú lèdè ayáre, gbogbo sọ́àgà ẹ̀kú lèdè ọmọ rẹ̀, tẹ̀bítọ́rẹ̀ ẹ̀kú àrò tí ìwà ẹ̀ ṣeun gan. Wọ́n ní lọ́jọ́ tán gbé Simbiatu dé tí wọ́n gbé dé láti ìlú ọba. Kódà bójó lórí ìlú ni kò lè yẹ ju Simbiatu lọ. Àyèmí ọmọ Láwálé ọ̀run dára fún ọjù bẹ́ẹ̀ lọ. Orin ń gùn mí. Wọ́n ní olórí ìlú gbogbo wọn ló wá látòrí olórí ilẹ̀ èdè wa Ibrahimu ọmọ Babangida, àwọn náà dálẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ ta ń nà Babangida ni. Ṣùgbọ́n lọ́rọ̀ kan tó yẹ kí ojú àwọn ọmọ Abíọ́lá mọ́ ráre. Bẹ́ẹ̀ náà ni Abdulmumini nínú ọ̀rọ̀ rẹ̀ míì, ó bẹ ó rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu pé kán má wà wọ́n ràn, pé gbogbo iléeṣẹ́ tí bàbá àwọn fi ilẹ̀ kán dábọ̀, kán bá wọn bẹ̀ Kọ́lá. Kí ni, kí ló dé, kí ló dé? Àsìmọ́ láàríjà ẹ̀ tán ń fẹ̀sùn kan iná àgbọ̀n kankan ń pa ẹ̀ bíi alára. Wọ́n ní iná kú ó fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀rọ pò. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé Abdulmumini gangan òun ló gbé spirit bàbá rẹ̀ wò. Á mọ̀ wo ibi tí ọ̀rọ̀ yóò já sí, bóyá ìjọba ọ̀bọ̀n dá sí, bóyá wọ́n lò kan àwọn àbí wọ́n nìkan rè pín ogún fúnra wọn. Ebi kóòtù wà ń bẹ̀, kí ló dé táwọn náà ò gbé ẹ̀gbọ́n wọn lọ kóòtù tọ́rọ̀ fi wá le tó yìí? UK òfin wà ń bẹ̀, UK òfin múlẹ̀ ń bẹ̀. Ibẹ̀ sì ní ogún tán fi ilẹ̀ ìwà torí páǹsì páǹsì ni. Ẹ wá wo bọ́n ṣe pín ogún. Ìyàwó alákọ̀ọ́kọ́ 300,000 kan, 150,000 kan, ó jẹ́ 450, 100,000 kan, ó jẹ́ 550, 100,000 kẹrin, ó jẹ́ 650, 650,000. Kò mọ ilé o, kò mọ dúkìá o, kò mọ mọ́tò o. Kí ló wáá dé táwọn ọmọ Abíọ́lá tó ń jìyà jìṣẹ́ báyìí? Sówó yẹn ò tó wọ́n pín nítorí bá a bá wòye ọmọ tí ìyá kọ̀ọ̀kan bí tó bá ti lọ pọ̀ jù. Ṣùgbọ́n bí bá tiẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ yìí, pounds ò níyì ń gbà yẹn tó bó ṣe níyì ní ìsìn ní Nàìjíríà ni o. Ó sì níyì ń lo ìbò, ṣùgbọ́n bó ṣe níyì ń gbà yẹn, ẹ bá máa ṣe exchange rate ẹ̀, èlò náà fẹ́ ṣẹ́ pounds sí ń gbà yẹn. Ṣùgbọ́n ń sìn, ẹ wòye tí £100,000 gan máa bá dé ní Nàìjíríà, ₦200 million kọ́ nìyẹn? Times two, 2,000 something, ó ju 200 million. Ẹ bá ń ṣe calculation ẹ jọ̀ọ́, ó ju ₦200 million lọ. Imagine káwa times oní ₦150 million, yóò dá nǹkan kan fáwọn ọmọ yìí. Àwọn náà ó gbéra sọ, àwọn náà ó gara. Àti ẹ̀wà àrọ́rẹ́ Abíọ́lá kankan tó jólówó náà tó lè ṣàánú. Ó dà, á mọ̀ mú update wá fún yín bó bá ṣe ń cast. Ó dá ìròyìn táwọn mú tọ̀ ìwá nísìn, ó ní ti bí ìdìbò àwọn alága àbílẹ̀ ṣe lọ ní Rivers State tí ó tó wá jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú APP yẹn, Action People's Party, àwọn ni wọ́n kó gbogbo ẹ̀. Ó jẹ́ ẹyọ kan péré ló dà pọ́n fílẹ̀ nínú gbogbo local government tó wà ní Rivers State ó. Làwọn èèyàn wá ń sọ pé, ṣé bí Fubara ti ń pariwo fúnra ara rẹ̀ gan, ṣé bí PDP ni? Bẹ́ẹ̀ náà ni Wike tí ń bájà, PDP ló náà fásán di méjì. Ó ṣe wá jẹ́ ìta ni wọ́n ti kó gbogbo èsì ìbò mọ́ wọn lọ́wọ́? Ṣùgbọ́n ṣe rántí wípé kó tó di ìgbà àbò yìí ní àwọn alága inú ẹgbẹ́ ni o, tí wọ́n tí ìjòyè alága ní ìsìn, àwọn alága inú ẹgbẹ́ APP tán jáde tán náà fọwọ́ sí ọ̀rọ̀ Fubara. Wọ́n ní ẹ̀yìn rẹ̀ làwọn wà. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn ex militant wọn, Àsàrí Dòkúbọ̀ náà jáde, òun náà lè ń rí, òun náà dìbò. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n sì ní àwọn ò bá Wike ṣe mọ́, pé mọ́ gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ, àwọn ò bọ́ sí ẹ mọ́, pé Fubara làwọn wà lẹ́yìn rẹ̀ o. Wá ń jọ bí ẹni pé Fubara ti fẹ́ cross carpet sí APP, torí ẹ ń bá ti gbégbá orókè ní local government, ní grassroots, ó ní ó joyè ilé bàbá rẹ̀, tàbí kò náà kó fi èèyàn bẹ́ẹ̀ tó bá ti tá a kó tó náà fẹ́ kó lórí oyè, yóò rẹ èèyàn fi bẹ́ẹ̀, yóò rọ̀ lọ́rùn. Nítorí ẹ̀ ní àwọn PDP kan ṣe ní àwọn ò ní gbà kan dìbò.
Torí ẹ̀ ni awuyewuye ṣe wáyé láàrin ilé ẹjọ́ méjì. Àwọn kan dájọ́ l'Àbújá, àwọn kan dájọ́ ní Rivers. Lọ́rọ̀ kan, ó ń jọ bí ẹni wípé ìbáṣepọ̀ tó múnádóko, tó lámìlaka, tó níláárí ló wà láàrin ẹgbẹ́ òṣèlú APP àti Fubara. Bóyá yóò wá cross carpet, àmọ́ wo ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu Àsárì Dòkúbọ̀, ká gbọ́n tí ó sọ, ká tó wá mọ̀ wọnú ìròyìn tí ọmọ kan lọ.
From Abuja or anywhere. Anybody who is under the illusion that he will be able to cow Rivers people and make us submit to him, that person must visit a psychiatric doctor. Anybody who attempt to tamper with our vote will see the consequences and the wrath of the people of Rivers State. And the people of Rivers State will embrace the outcome. They will protect the mandate given to the people. And nobody, no matter how sinister he is, how devilish he is in Abuja, will be able to truncate and undermine the will of the people of Rivers State.
The people in Asari local government area came out like never before to exercise their civic right, and let it be on record today, in the history of politics and election in Asari local government, we have not experienced what you people are seeing here, not only me.
Our people, good morning, good afternoon, good evening. As we are talking,
With the video, the video. As I send the video, that the
Wike's soldiers, Wike's police, whoever, had been flying over my house and my compound in the last 30 minutes with two helicopter gunships. I have the capacity to contain them. Nigeria cannot surrender to Wike. Rivers people will not surrender to Wike. Ijaw people will not surrender to Wike. I have the capacity to contain them. And the government knows that I have the capacity to contain them, as I've been containing other people. Let them tell Wike to back off. I am 60 years old. I've never been afraid of death. I've always embraced death.
À ń pè ọ̀rọ̀ ìlọ́wẹ̀, ó ń lárónú o. Wike ó ti ń gungi rékọjá ìwé, àṣejù ẹ̀ tí ń pọ̀, ó sì ń fara hàn. Bẹ́ẹ̀ náà ni ìdìbò tó lọ yìí tí wọ́n ṣe nírọwọ́rọsẹ̀ lálàáfíà láìsí ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà. Wọn ń jọ bí ẹni pé àwọn ọmọ Rivers ní ẹ rí nǹkan báwọn ṣe yẹ̀yẹ́ ọlọ́pàá Nàìjíríà tán, láwọn ò ní í ṣe ètò ìdáàbòbò fún àwọn aráàlú, tí wọ́n sì yọjú, tí ìbò sì lọ ní rọwọ́rọsẹ̀. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó ń jọ bí ẹni pé àwọn ará Rivers ń sọ fún ìjọba Nàìjíríà pé àwọn lè dá dúró, àwọn lè dá ṣe ìjọba àwọn. Ó ń jọ bí ẹni pé wọ́n ń arrogate agbára fún wọn láì mọ̀. Ẹ sì mọ̀ wípé ẹ bá lọ wo inú ìwé, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wípé Niger Delta fúnra wọn gan, wọ́n ti gbégbèsè àti dá dúró. Èèyàn yìí ẹ̀ńdẹ̀sì ń wò yìí, ó ń jọ bí ẹni pé ìjọba kan gan lòun náà. Kò sẹ́ni tó lè mú mímí kan òmí, mímí kan òmí. Ó dà, òótọ́ ń sì ń sọ, ó lóun ò bẹ̀rù kú. Òun sì ní ara àwọn tó wà lẹ́yìn Fubara tọ́lọ́hún fi sí ẹ̀yìn Fubara sójú òtí wa mọ̀ ti Wike báyìí la ṣe ń sọ wípé yóò tó rẹ ìjọba ààrẹ Tinubu, nítorí wọ́n ń wòran, wọ́n rò pé àwọn lè wà lẹ́yìn Wike. Ẹ wá wo ohun tí Fubara, ẹni tọ́lọ́hún, Ọlọ́run ní ká pè é, ẹni tọ́lọ́hún ń lo Fubara àtàwọn èèyàn yìí sí láti dojú ti Wike. A mọ̀ fún yín ní update bó bá ṣe ń lọ. Ní pápá àpá ẹ̀mọ́jà pẹ́ lórí ẹ̀, ẹ jẹ́ atara ṣàṣà ká dé Schengen, níbi tá a ti gbọ́ wípé Germany ti ń ti bọ́dà wọn o. Bẹ́ẹ̀ náà ni eléyìí tán tì wọ́n ń ṣe àyẹ̀wò tó mọ́yán lórí ní ẹnu bodè, tó sì ń dá òwò òwú lẹ̀, tó ń fa ìlà gígùn. Wọ́n ní Schengen, ṣé wọ́n ti fẹ́ tilẹ̀kùn mọ́mọ́ onílé ni? Ṣé Schengen ti ń kó gbá ńlẹ̀ ni? Brexit ńkọ́? Prime Minister UK tuntun àti ti Italy, wọ́n jíròrò lórí rẹ̀. Ṣé UK fẹ́ bá EU ṣe padà ní? Germany ló kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí o, táwa yòókù bá tẹ̀lé, ẹ ò ní láìkẹ́ o. France ló ń ṣèkìlọ̀. Kí ló dé táwọn Germany tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò fínífíní lẹ́nu bodè France sí ìlú wọn láti jẹ́ káwọn èèyàn wọlé? Gbọ́ nínú ìwádìí, wọn ní èèyàn tó lé ní 50,000 yẹn, 50,000 people, ló máa ń wọlé jáde lórílẹ̀‐èdè Germany sí àwọn orílẹ̀‐èdè míì nínú Schengen zone. Wọ́n ní ìwúlò ibodè Tí ò ní lẹ́kùn yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn ọmọ Europe sì wá ń paláriwo pé ṣé nítorí ìṣẹ̀lẹ̀ kékeré tó ṣẹlẹ̀ ní Germany ni wọ́n ṣe wá dá àwọn èèyàn sógọ̀ Dubai. Ìlà gígùn gbọ̀nàgbọ̀nà fún àwọn ọkọ̀ àjàgbé tó ń gbé oúnjẹ àti ohun èlò míì láti orílẹ̀-èdè síra wọn. Bẹ́ẹ̀ náà ni àkótán ń lò láti dé final destination wọn nínú ìrìn àjò láti ìlú kan sí kan, wọn ló ti lékún sí o. Ó sì ń fa kí ọ̀pọ̀lọpọ̀ wọn máa pàdánù ó kéré jù €100 nítorí àsìkò lówó ní ìlú èbó, pàápàá jùlọ ní Europe. Àsìkò ṣe pàtàkì gan-an ni. Wọ́n ní lóòótọ́ ní ìròyìn gbé pé àwọn ọmọ Germany mẹ́ta lórí kúhe látàrí àwọn afurasí kan tó gún wọn lọ́bẹ pa, tó sì jẹ́ wípé orílẹ̀-èdè France ni wọ́n ti wọlé, ni wọ́n gbà wọlé sí ìlú wọn, òun náà sì gba escape padà. Ìbéèrè kan tí wọ́n wá ń bi ara wọn ni pé ṣé tí ọ̀daràn bá escape ní orílẹ̀-èdè kan, ṣé kò yẹ kí wọ́n rí mú lórílẹ̀-èdè tó sá lọ ni? Nígbò jẹ́ wípé Schengen ni wọ́n, wọ́n sì ní agbára tó pọ̀ àti ohun ẹ̀rọ ìgbàlódé tí wọ́n fi ń monitor wíwọlé jáde ní àwọn orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n ìdáhùn sí ìbéèrè náà ni wípé oníkálukú ló ní agbára ọ̀tọ̀ọ̀tọ̀. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n jọ sí border lẹ̀, wọ́n jọ ń wọnú ara wọn, ìwà ìbàjẹ́ láàrin wọn náà sọ̀tọ̀ọ̀tọ̀, torí àwọn agbófinró kan wọ́n corrupt ju agbófinró kejì lọ. Béèyàn kan bá escape níbì kan, ibi tó mọ̀ pé òun ti lẹ́nu ní ó escape lọ náà ti ní tètè rí mú. Torí lórí ọ̀rọ̀ ti Euro, àwa náà lè sọ díẹ̀ ń bẹ̀ wípé wọ́n jọ ń wọnú ara wọn yẹn yín ò mí pé gọ́ọ̀mẹ̀ntì kan náà jọ ń sí gọ́ọ̀mẹ̀ntì sọ̀tọ̀ọ̀tọ̀ o. Bẹ́ẹ̀ náà ní láàrin ìlú ara wọn kan tó jẹ́ pé wọ́n fẹ́ kó nu Schengen pé ẹ kí ló dé, ìmíì tiẹ̀ láwọn ò bá wọn ná euro mọ́, kàn padà sínú owó àwọn tán ná. Ṣùgbọ́n advantage tó so wọ́n pọ̀ ó pọ̀ ju disadvantage rẹ̀ lọ. Bá a bá wò dáadáa, á mú ẹnu débẹ̀, á ṣàlàyé lórí ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ó mẹ́ẹ̀ láti àwọn ìlú kan síbì kan, security tight nílùú míì ju ìlú míì. For example, ẹ lè fi security Greece kẹ́ ẹ mọ́ fi wé ti Germany tàbí tàló. Bẹ́ẹ̀ náà ní Switzerland. Switzerland wà lára Schengen, ṣùgbọ́n wọ́n sí lára European Union, ṣùgbọ́n wọ́n wà lára Schengen. Ẹ lè fi ọrọ̀ ajé wọn, economy wọn ń bẹ̀, ẹ lè fi wé ti Luxembourg, ẹ lè fi wé ti Belgium, ó yàtọ̀ sí ti Ìtàló. Gbogbo àwọn kìíní bí orílẹ̀-èdè dádúró ni wọ́n yìí ṣe. Ẹ bá ń gbọ́ European Union, wọ́n ń ṣe orílẹ̀-èdè ẹyọ kan ṣoṣo, wọ́n dádúró ni o. Oníkálukú ló ní èdè tí ẹ̀ ti ń sọ o, ṣùgbọ́n ààyè wà láti wọnú ara wọn. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti wá ṣẹlẹ̀ ní Germany, wọ́n kó gbánlẹ̀, wọ́n pa ibodè wọn mọ́, wọ́n pàdé mọ́. Ẹ mọ ewé patamọ́, ọkọ rẹ̀ ń bọ̀, patamọ́, Mimosa pudica ẹ̀ náà mọ̀ pé ní botanical name ẹ̀. Ta ni ò mọ ewé patamọ́ tá a mọ̀ fọwọ́ kàn báyìí tí ó pàdé, tí ó tún sí padà fúnra rẹ̀? Ewé patamọ́ nù, mo mọ̀ pé ẹ mọ̀ dáadáa. Àwọn tí mọ̀ jó oògùn wọ́n mọ̀ kékeré láti mọ̀. Mimosa pudica náà pè fún àgbà náà, wọn ò mọ̀ bóyá orúkọ rẹ̀ ti change o, ṣùgbọ́n botanical name change lọ́rọ̀ kan ẹ̀ bọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn òyìnbó máa ń sọ oríṣiríṣi orúkọ, bóyá ẹni tó kọ́kọ́ dictate ẹ̀ lórúkọ rẹ̀ tán sọ yẹn. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wá ní orílẹ̀-èdè France náà, wọ́n ti ń fárígá bọ̀ wípé àwọn náà ó mọ̀ ti border àwọn o, nítorí wípé gbogbo àwọn tí ń gbóúnjẹ lọ, tí ń gbóúnjẹ bọ̀, tó rọrùn fún wọn tẹ́lẹ̀ láti máa wọlé jáde, wọ́n ní ó ti wá ń bọ́ sí kanra. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tourist, àwọn tó wá bá wọn lálejò, bóyá visa àbìkan náà gbà nínú Schengen zone, ẹlòmíì ó lè jẹ́ visa France lóní, ṣùgbọ́n láàárín iye ìgbà tán fún láti lò nínú Schengen zone yẹn, ó máa fẹ́ lọ káàkiri, kó náà mójú débi, kó ń fi opportunity yẹn débi. Ara advantage tó wà nínú Schengen zone yẹn, tó bá ti gba visa ìkànnù wọn, bóyá visa Austria ló gbà, ó lè board sí Germany, ó lè dé Netherlands, ó lè dé Switzerland, ó lè tún sáré train, ó lè mú train, ó sì lè wọ bọ́ọ̀sì. Wọ́n wá sọ wípé eléyìí ń fa kùdìẹ̀kudiẹ, ó sì ń jẹ́ kí ọ̀nà gùn. Bẹ́ẹ̀ náà nìkan nínú àwọn mayor Enzo Gerard ní Germany, òun náà sọ̀rọ̀ sókè wípé nǹkan báyìí kò dáa lóòótọ́, ṣùgbọ́n àwọn láti gbérù ìgbésẹ̀ nítorí ọ̀dọ̀ àwọn ganan ń gbà wọlé láti France wá ṣe iṣẹ́ láabi, pé ìgbà táwọn ti kófìrí irú nǹkan báyìí gbẹ̀yìn ní ìgbà COVID tí wọ́n ti border, pé ṣùgbọ́n ní ìsìn pé òfin Schengen náà fààyè ẹ̀lẹ́, òfin EU, wípé lóòótọ́ àwọn jọ wọnú ara wọn, àwọn iye ara wọn wò, ṣùgbọ́n tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ temporarily, àwọn lè ti border. Wọ́n wá ní temporarily ti fẹ́ mọ́ gùn jù, ẹ ti ń long, wọ́n lẹ̀ ti ń fà long jù. Eléyìí ló fà á tán fi ń kébò sí. Bẹ́ẹ̀ náà ní nínú àwọn àlejò náà, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń board sí ibi tí wọ́n ti fún wọn visa. Wọ́n ń lo advantage pé ó jẹ́ Schengen zone, ó gba visa France, O ti wá apply for asylum ní France, wọ́n wá fún ọ, o wá escape gba Germany lọ. Wọ́n sì mọ̀ mọ̀ wípé wọ́n ti deny ẹ̀ ń bì kan, ṣùgbọ́n wọ́n bí ọ tó o bá ti wá sọ̀rọ̀, wọ́n wà mọ̀ọ́mọ̀ waste time rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àwọn ò fẹ́ fààyè yẹn lẹ̀ mọ́, àwọn fẹ́ mọ́ tilẹ̀kùn mọ́ wọn, ẹnu bodè làwọn ti fẹ́ mọ́ dá wọn padà báyìí. Kàkà tán fi kọ́kọ́ wọlé, ó ti wá ń lé fún àwọn tourist. Gbogbo tourist náà kọ́ ní tourist o, ìmí ìwà tẹ̀pa ni. Lọ́rọ̀ kan, wọ́n ní ara tó jẹ́ kí àwọn lè sàn mọ́ díẹ̀ lélẹ́yìí o. Bẹ́ẹ̀ náà ni láìpẹ́ ìlàgbọ́ tí mínísítà UK tó ṣèpàdé pẹ̀lú Prime Minister Italy yẹn, Prime Minister làwọn méjèèjì o, wọ́n jọ pàdé ara wọn. Làwọn èèyàn wá ń gbégbọ́ ìsọ yìí pé à ṣé ìṣe wípé wọ́n tún ti fẹ́ padà Brexit, pé ṣé ìṣe wípé UK tún ti fẹ́ mọ́ bá European Union ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ UK ti sọ pé kò sí ní tó jọ o, wípé kò sí àjọṣepọ̀ kankan tó máa múnádóko láàrin EU àti UK mọ́ o. Ṣùgbọ́n wọ́n ní ìdí tán fi ṣe mítìnì yìí ni wípé wọ́n ní àjọṣepọ̀ wà láàrin Italy àti UK tẹ́lẹ̀. Wọ́n ní ìyẹn ni wọ́n fẹ́ jẹ́ kó gbòòrò sí. Wọ́n ní òfin EU tàbí Schengen kò dá orílẹ̀-èdè kankan nínú rẹ̀ dúró láti bá orílẹ̀-èdè míì lájọṣepọ̀. Wọ́n ní ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò, ọ̀tọ̀ tó ní tọ́lú tọ́lú. Wọ́n ní kò sí èèyàn kankan tó máa di èèyàn kankan lọ́wọ́ mú, ṣùgbọ́n tó bá ti wà nù Schengen zone, mọ́rẹ̀ tọwọ́ bọ àdéhùn tí ó tako Schengen. Mo rò pé mo ti clear ọ̀rọ̀ yìí lórí gbogbo ọ̀rọ̀ immigration. Lọ́rọ̀ kan, a mọ̀ wo ìgbà tí Germany tí wọ́n dẹ̀ ńlẹ̀ nítorí ó ń fa ìlà ìlò. Àìmọye àwọn trucks ló máa ń wá láti Germany gbóúnjẹ wá síbi. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an, wọ́n ní supermarket ńlá níbí tó jẹ́ pé láti orílẹ̀-èdè wọn, every day ní truck máa ń wọ bí. Àwọn náà ń ké ìlà ìlò nígbà tí truck ti bí ìbá fẹ́ lọ sọ́hùn, títọ̀hún tó sì ń wọ bí lọ́fẹ̀ẹ́ lófò, tẹ́yìn sì ń tilẹ̀kùn mọ́ àwọn ti bí. Ìgbà wo ni mọ́kò ní kú? Ó ń jọ pé wọ́n fẹ́ dàrú, wọ́n fẹ́ tún sà. Awuyewuye sì ti ń wáyé tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ Schengen yẹn ẹ̀wọ̀n ló ń fa ọ̀wọ̀ o. Àmọ́ wòbí tán bàdé, bóyá France yóò wá gbìyànjú láti bá wọn mú ọ̀daràn tó wá dáràn Germany, kómi àlàáfíà lè padà wá tóòrò padà o. Ó dá ẹjẹ́ padà sí ọ̀dọ̀ ìjọba níbi ọ̀rọ̀ owó minimum wage láàmú mẹ́nu bàbá yìí o. Ìjọba ti bẹ̀rẹ̀ sí fòfin mú àwọn iléeṣẹ́ tó lu òfin minimum wage o. Àwọn iléeṣẹ́ àdáni ò mọ̀ pófin ni. 10,000 ni wọ́n ń fún àwọn security tí wọ́n ń bá wọn ṣe, tí wọ́n ń bá wọn sọ mast, ẹ̀mọ́ mast, àwọn antenna. Ṣùgbọ́n ṣé ìjọba fúnra wọn gan ti bẹ̀rẹ̀ sí sanwó yìí? A gbọ́ pé ìjọba àpapọ̀ ti ń san fáwọn ìpele kan tó jẹ́ ọ̀gá. Àwọn tó wà nípele gíga nìkan ni wọ́n sì ń rí owó gbà, ṣùgbọ́n kò tí ì kárí o. Iléeṣẹ́ kan tó ń bá àwọn iléeṣẹ́ tó nílò asọ́gbà fún ìdáàbòbò yẹn, security, la gbọ́ pé àwọn òṣìṣẹ́ rẹ̀ fẹ̀sùn kàn án pé ó ń san peanut yẹn, owó ìdákọ̀mu fún àwọn, tó sì jẹ́ wípé ṣe ló ń lo àwọn bí omi òjò. ₦10,000 nínú economy èmi ló kàn yìí. Antenna ńlá tí wọ́n ń pè ní mast náà ni wọ́n láwọn ń sọ. Wọ́n ní àwọn sì ń ṣiṣẹ́ lójoojúmọ́, ibẹ̀ làwọn ń sùn, àtòrùn àtòjò, wọ́n ní orí àwọn ni, àtòrú àtọ̀sán, wọ́n láwọn wà ń bẹ̀. Wọ́n láwọn ti kọ̀wé sólú iléeṣẹ́ náà, pàápàá jùlọ nígbà táwọn gbọ́ pé ìjọba ti ní kí gbogbo iléeṣẹ́ àdáni máa san owó ẹ̀yà òṣìṣẹ́ tó kéré jù yẹn, ₦70,000, pé ńgbà tán san ₦30,000 gan, 10,000 ń fáwọn, pé inú àwọn dùn pé owó àwọn àti ẹ̀gbẹ́ pẹ́ẹ́lí díẹ̀ bí wọ́n ti ẹ̀sán 70,000 fáwọn, wípé àwọn nírètí wípé yóò lékún. Ṣùgbọ́n wọn ló ṣe láàánú pé àwọn tó gba àwọn síṣẹ́, wọ́n yan àwọn jẹ. Nígbà táwọn tó gba àwọn síṣẹ́ náà ń sọ tẹnu wọn o, torí àyádọ́dọ̀ wọn, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní kọ́mọ̀dán lóhùn. Wọ́n ní lóòótọ́ ₦10,000 làwọn ń san fún wọn, wọ́n ní ìyẹn correct. Wọ́n ní ṣùgbọ́n wọn yìí ṣe permanent worker àwọn, wọ́n ní temporary worker ni, pé àwọn kan gbà wọ́n, pé kì í ṣe gbogbo ìgbà nú ọ̀sẹ̀ náà ń ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn yẹn ní gbogbo ìgbà nú ọ̀sẹ̀ làwọn máa wà ń bẹ̀, pé wọ́n yan àwọn jẹ, pé irọ́ náà ń pa. Wọ́n ní kán wú ọrùn wọn pé sán àwọn kó aṣọ security fún wọn. Bóun náà lẹ́sẹ̀ gbà yàn, ìbá ṣe temporarily, ẹ rí i pé wọ́n ti yìnbọn lura wọn lẹ́sẹ̀. Ìbá ṣe temporarily, bóun lẹ́sẹ̀ gbà yàn bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ní fún láì identity kó ṣiṣẹ́ ọjọ́ kan níbí náà. Wọ́n fáwọn èèyàn contract one month láwọn sẹ́kan, wọ́n fún wọn contract one month, ṣùgbọ́n gbogbo kit tó bá yẹ kán kó fún wọn lásìkò tán wà ń bẹ̀, gbogbo kit yẹn náà máa kó fún wọn. Wọn ní nítorí pé wọ́n fún wọn ní temporary contract. Àwọn ará bíi wọ́n ti súùtì ara wọn lẹ́sẹ̀. Àwọn náà lọ́lọ́run ó lò Tọ́wọ́ òfin bá mú wọn tán fi tú àṣírí àwọn yòókù, torí bírú iléeṣẹ́ Nàìjíríà bá ń ṣe báyìí, àwọn tí wọ́n bá yàn wá security yẹn ni o, àti ibi iṣẹ́ náà, wọ́n máa ń fi àwọn èèyàn sí ibi iṣẹ́ náà. Lọ́rọ̀ kan, kì í ṣe máàsì nìkan náà máa ń sọ. Gbogbo ibi tí wọ́n bá ti ríṣẹ́ sí náà, àwọn náà máa employ àwọn boys. Ọ̀tọ̀ ní iye owó tí company yẹn ń san fáwọn, ọ̀tọ̀ ní iye tó ń san fáwọn aráabí. Wọ́n ń fìyà jẹ àwọn security yẹn gan. Ó jẹ́ kí ìjọba tójú bọ̀ láìsí iléeṣẹ́ China àti ẹ̀gbọ́ táwọn iléeṣẹ́ òkè òkun. Àwọn la gbọ́ pé wọ́n ń fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà nínú Nàìjíríà náà. Àwọn kan gan mo gbọ́ pé wọ́n wà ń Shell. Lórí ẹ bá ti gbọ́ pé èèyàn kan ń ṣiṣẹ́ ń Shell àbí Chevron, ẹ ti rò pé gbogbo owó ilé ayé yìí ló ń gbà. Àìmọye àwọn tó jẹ́ wípé wọ́n ti jẹ owó wọn pa. Ó yẹ pé contract staff ni wọ́n, contract staff ni wọ́n tàn ṣe permanent, tàn gbà wọ́n permanently. Wọ́n ń fìyà jẹ ọmọ Nàìjíríà. Àwọn kan ń gbowó oṣù. Ó sì wà nú Bíbélì pé wọ́n ṣe fi owó ọ̀yà èèyàn, wọ́n ṣe fi dùn wọ́n mọ́ jẹnu àgùn aláàgùn. Àgùn tí ẹnìkan ni kó jẹ. Ègún tẹ́ bá rí ègún tó ń jẹ ẹlòmíì, tẹ́ ẹ̀ lè wádìí ibi tí ègún ti ń ja òun àti ìrandíran rẹ̀. Irú nǹkan báyìí, wọ́n á wá fi consultation, consultancy, wọ́n á fi bò lójú wọn láwọn consult fún business kan. Àníkẹ́ mọ́ yọ tí ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣiṣẹ́ fún wọn, wọn mọ iye tí company tó ń san fún wọn gangan directly, wọ́n mọ iye. Ẹ fún wọn contract, ẹni tó bá wù yóò ṣe, ẹni tí ò bá wù kò ní ṣe. Ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ ń wo. Ọlọ́run ó jẹ́ kí òfin mú gbogbo wọn, ṣùgbọ́n kí ìjọba tó fẹ́ fòfin mú yàn náà kàn náà kọ́kọ́ ṣe déédéé, kàn san owó oṣù òṣìṣẹ́ tán ṣẹ̀ gbé sókè láìpẹ́ yìí. Ó dá àwọn ẹja padà sékòó níbi tá a ti gbọ́ pé kọmíṣánná Wahab tún ti bẹ̀rẹ̀ o. Kí ló dé tẹ̀yìn ará Èkó ń pariwo Wahab gan-an? Wahab ń ṣiṣẹ́ láàrin gbogbo kọmíṣánná. Ń ò tiẹ̀ mọ àwọn kọmíṣánná yòókù, Wahab nìkan ni mo mọ̀ tí mo gbórúkọ rẹ̀ lẹ́kọ̀ọ́, nítorí tán bá fẹ̀sùn kàn lónìí, àgbọ̀ kó ṣiṣẹ́ ribiribi lánàá. Ṣùgbọ́n kọmíṣánná tó ń ṣiṣẹ́ jùlọ lọ́dọ̀ tèmi nìyẹn o. Kí ló tún ṣe lọ́tẹ̀ yìí? Ẹ gbé sí mi létí. Ṣe ló tún wọ́n ní ṣe ló tún kó àwọn agbófinró ìpínlẹ̀ Èkó, ẹ̀ka ti Lagos State Environmental Security Task Force, lọ raid lálẹ́ ní GRA Ìkẹjà lágbègbè Sóbọ̀ Aróbíodù múmọ̀bẹ̀ nílé ìgbafẹ́ Òbí Cubana, tí wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n park jágbajàgba tán fi block títì. Wọ́n ní number plate bíi 18, 28, ni wọ́n tú lára mọ́tò wọn tí ẹ̀ sòpò fi nǹkan kan sẹ́sẹ̀ mọ́tò wọn, sòpò wọ mọ́tò lọ. Wọ́n ní wọ́n kàn yọ number plate wọn ní tẹ́ ẹ̀ mọ́ pè ní plate number. Wọ́n ní wọ́n block ojú títì rẹpẹtẹ, wọ́n sì gbàgbé káwọn èèyàn ń gbé bẹ̀. Àwọn ará GRA ìsèrè wọn fariwo, olówó ló pọ̀ ní GRA, gbogbo olówó Ìkẹjà GRA náà wà ní ìsìn tẹ́lẹ̀ náà wà ní Tóyìn tẹ́lẹ̀, níbi tí bàbá wa MKO Abiola tán kọ́lé sí, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti move, wọ́n ti migrate lọ sí GRA o. Wọ́n náà máa gbé wọn lọ sílé ẹjọ́ o láti fojú balẹ̀ ẹjọ́, ṣùgbọ́n kò pẹ́ tí ìròyìn jáde làwọn ọmọ Yíbò bí ìṣe wọn náà bá fọ́n síta, wọ́n fọ́n sórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní báwọn ọmọ Yorùbá ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ní wọ́n kórìíra Yíbò, gbogbo tí wọn ò ju ìkórìíra lọ, wọ́n fi ṣe yín ni, wọ́n fi ṣe yín ni. Ṣùgbọ́n àwọn náà lọ́rọ̀ díẹ̀ lẹ́nu o. Wọ́n ní ṣé Obi Cubana nìkan ló ní club ní GRA àti ní gbogbo Èkó? Wọ́n ní ẹ̀rìnrìn àjò ss kọ̀sán lọ sí àwọn club lálálẹ́. Wọ́n ní kò sí club tí wọ́n ì tí fi mọ́tò dí ọ̀nà. Ìwọ tó bá sì kọ́lé níbi tí irú àwọn club yìí wà, ọwọ́ agbára ni o, torí Obi Cubana náà kò kéré nú ayé, wọ́n jọ fi gagbága ni. Wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní ẹgbọ́ ẹ̀yin clubbers, ẹgbẹ́ ẹ̀yin clubbers tẹ wà láàrin wa, ṣé bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe nù, ẹ mọ́ lọ fi mọ́tò dá wàhálà. Ṣùgbọ́n ìpàkọ́ ògbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ó ní Wàhábù fọ̀rọ̀ iṣẹ́ o, gbogbo ara sì mọ̀ wípé kì í gbọ́ kì í gbà ní yóò ṣiṣẹ́ rẹ̀ bó wá ti yóò kọ́kọ́ lọ ka òfin, ó sì mọ òfin. Wàhábù mọ òfin, ó ka àwọn tọ́jọ́ lọ school gan, wọ́n máa ń ròyìn rẹ̀ pé eléyìí ó gbó lẹ́nu bí ìgbálẹ̀. Wàhábù, ẹ mọ̀ bá wa dẹ̀ díẹ̀díẹ̀ o, ṣùgbọ́n gbogbo ẹ̀yin club owners náà, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ mọ̀ mọ̀ gbàgbé wípé àwọn tó ń gbé àwọn ilé olùgbé, àwọn private homes, àwọn náà pọ̀ jù, residential place ní. Kí ló dé tí ìjọba náà tán approve ibẹ̀ yẹn? Kí ló dé tẹ́ approve ibi ẹ̀yin òdílé ẹ̀ wọ́n approve clubs kan káwọn èèyàn máa rìnrìn àjò rè máa ṣe fàájì lọ́jọ́ Friday? Ó dáa, gbogbo bá ṣe jẹ́ àmọ́ gbé yín débẹ̀ níjọba ìpínlẹ̀ Èkó.
Ó dẹ̀ yẹn èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ wa, àwa ní ìrìjù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà kó àìbínú. Ṣé mo gbé yín débẹ̀? Ẹ mọ́ bá ń kọ àmọ̀ràn yín sínú comment section, ẹ mọ́ bá ń send ẹ̀ sáwọn èèyàn yín, àwọn olólùfẹ́ wa, àwọn táàjọ mọ́ gbéra wa débẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bá mi, ẹ mọ́ bá ń fi sọwọ́ sí wọn o. Èmi náà ní ibà ròyìn yín o, ibà gbé wọn débẹ̀, bó ti jẹ́ wípé inú aṣọ ẹ̀tù ni mo kó sí lónìí, ó wúwo lára ṣùgbọ́n gbò tútù. Ibà ròyìn náà ní o, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sísọ lójú eégún, ibà nà ń bẹ́ẹ̀. Èmi náà ní ibà ìfẹsowápọ̀, èmi ní ibà rìn gìnìgìnì, rìn gìnìgìnì, ibà tíkù mi àti tíkù yìí. Mo lérò pé mo ti fi ìròyìn tòní, mo tún fi tíkù yín, mo fi gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ náà ni àyà náà kì í bí o. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation. Èmi náà tún ní ibà létéńté yín o, ibà exudiration, ibà go straight to the point, ibà gbàǹkọ̀gbì. Èmi náà ní ibà náwọ̀dẹ̀. Ẹni tó fún mi lóye yẹn, wọ́n ní mi gbọ́dọ̀ mọ̀ sọ. Mo ti dá yín lóhùn o, mi ò jẹ́ ibà náwọ̀dẹ̀ o, ṣùgbọ́n ẹni tó fún mi lóye ni bó o bá sọ bọ́bì, wọ́n máa dà mí láàmú. Wọ́n wà ní ọdún dà pé Dubai náà wà, wọ́n máa dà mí láàmú ra àwọn olówó Dubai ni. Adúpẹ́ o. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Sọlá Dòsùnmù, wọ́n jẹ́ ń bá Ọ̀túnba Daniel sọ̀rọ̀ lánàá. Àwọn èèyàn ńlá tí mo bá sọ̀rọ̀ lánàá pọ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá mi Kóìkì, wọ́n tún pè mí lánàá náà, wọ́n tún jọ́ èmi mọ́ call. Mo bá tún bá ibà ńlá, ibà tó ju ibà lọ, mo tún bọ́ wọn sọ̀rọ̀. Ta ni mo bá sọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀? Ẹ mọ̀ wọn, ẹ mọ̀ wọn. Ó má ṣe o, ẹ má ṣe o, ó má ṣe o. Ìgbòho ṣà, owó ọkọ̀ dámì, owó bàbá dámì ni mo mọ̀ pé ìkan ó sà dámì, ó dámì lọ́lá. Ìsọmọ ìṣèyà, ìsọmọ ìṣèyàwó, inú àkàtà wọn náà ni gbogbo ọlá wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé wọn, àní wá wọn tì láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Ìgbòho ṣà, èmi nìkan tán, èmi nìkan tán. Àsàmọ́ wo program wa, èmi nìkan tán. Àsàmọ́ gbọ́ wa, èmi nìkan tán. Àsàmọ́ wò wá, èmi nìkan tán. Mo ti ń rap, mo ti àmọ́ ti parí ìròyìn ẹjẹ́ mọ́ lọ́lé. Á pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ọ̀sẹ̀ ayọ̀ lọ́sẹ̀ táwọn yóò jẹ́ fún wa o. I love you, thank you so much. Báyìí ẹ bá yọ, ẹ bá pín kókàlẹ̀ kókàkó. Ìmọ̀ràn yín ṣe kókó, ẹ mọ́ gbàgbé, torí inú ẹ̀ láyà tí mọ́ mú abala rẹ̀. Good night and have a great night rest.